Ọ̀rọ̀ tún padà ṣẹlẹ̀, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ṣé ẹ rántí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ Kwara tá a sọ ń jò ní? Ẹ rántí tá a sọ nípa àwọn kan tí wọ́n ní àwọn sójà tí wọ́n ní wọ́n mú, wọ́n sì ká wọn pẹ̀lú ìbọn AK-47 àti mọ́tò ìjọba ìpínlẹ̀ Kwara. Nígbà tá a jáde, a gbé ìròyìn náà jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ní Kwara ìṣe náà ń sọ̀rọ̀ sí wa. Àwa ń sọ fún wọn pé ọ̀rọ̀ tá a bá sọ kò mọ̀ ń ṣe páwa la sọ. Nǹkan tí ìròyìn sọ, nǹkan tí ìròyìn gbé jáde, òun là ń sọ fún yín. Kò ń ṣe pà ń sọ nǹkan tó wá látọkàn wa. Ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ lè ṣe kẹ́ ẹ má bá wa ṣe à program wa, a tún kí yín o wípé ẹ ṣe gan ni, ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́ tí ẹ ń lò tó fi jẹ́ pé tẹ́ ẹ bá ti pàdé fídíò wa báyìí, ìṣẹ̀lẹ̀ máa bá wa ṣí ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí náà, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa fọwọ́ tẹ̀ ẹ́, kẹ́ ẹ máa bá wa ṣí ẹ̀, ẹ máa bá wa fọwọ́ tẹ̀ ẹ́, ẹ máa bá wa ṣí ẹ̀. Kí ni ìdí tẹ́ fi gbọ́dọ̀ ṣí ẹ̀? Àwọn aráàlú ní ìpínlẹ̀ Kwara wọ́n gbọ́dọ̀ rí, ìjọba ìpínlẹ̀ Kwara wọ́n gbọ́dọ̀ rí, torí pé ọ̀rọ̀ àwọn tí ó já àwọn agbébọn ta ní pé àwọn sójà wọ́n mú jò ní tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò péjọba ìpínlẹ̀ Kwara ló ń kó ìbọn, ọ̀ràn náà sì gbé mọ́tò fáwọn. Ẹ bá wa ṣíà ètò yìí bẹ́ẹ̀ ṣe mọ́ bá wa ṣíà àwọn ètò tí lọ tẹ́lẹ̀, ẹ tún bá wa ṣíà ẹ̀, ẹ jára lù orí kẹ́ ẹ jẹ́ kíjọba ìpínlẹ̀ Kwara náà rí. Kí ló ṣẹlẹ̀ ni wípé ẹ rí i pé lọ́jọ́ kìíní àná, nígbà tí àwọn sójà tí wọ́n mú àwọn agbébọn tá à ń sọ yìí, wọ́n ní kàn sí àwọn jẹ́jẹ́, wọ́n níjọba ìpínlẹ̀ Kwara wọ́n láwọn ni wọ́n kó ìbọn AK-47 fáwọn, wọ́n náà ni wọ́n dẹ̀ gbé mọ́tò fáwọn. Ẹ wá máa gbọ́, ìgbà tó di lọ́jọ́ kejì, ìjọba ìpínlẹ̀ Kwara jáde, wọ́n ní irọ́ náà ń pamọ́ wọn o, àwọn fọlọ́n búra, wọ́n ní àwọn ò máa gbébọn kankan rí o. Wọ́n láti pé àwọn fẹ́ sọ fún gbogbo àgbáyé wípé irọ́ ni àwọn sójà ń pa, wọn ò mú agbébọn kankan o. Ṣé ẹ ti rí ibi tí ọ̀rọ̀ yẹn lọ tẹ́ fi mọ̀ pé ẹ gbọ́dọ̀ bá wa ṣíà program yìí dáadáa? Ìgbà táwọn ìjọba máa jáde ní ìpínlẹ̀ Kwara, àwọn ní pé irọ́ ni wọ́n ń pa o, wọ́n ní agbébọn kankan, wọ́n mú agbébọn kankan bí ti wulẹ̀ kó kéré mọ́ o. Wọ́n ní ẹ mọ́ dáhùn, irọ́ ni wọ́n ń pa o, ẹnìkankan ò mú àwọn agbébọn kankan, sójà ò mú agbébọn kankan o. Ọ̀rọ̀ yẹn jáde, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Nígbà tí àwọn ìjọba ìpínlẹ̀ Kwara tún máa padà tó mú ọ̀rọ̀ míì jáde, ìjọba ìpínlẹ̀ Kwara nítò àwọn ti rántí o wípé lóòótọ́ ni wọ́n kó àwọn èèyàn kan. Wọ́n ní ṣùgbọ́n àwọn tí wọ́n kó yẹn, wọ́n láwọn ti rántí, àwọn ti rántí pé kì í ṣe àwọn agbébọn làwọn sójà mú o. Wọ́n láwọn darandaran Miyetti Allah tí wọ́n ń daran tí àwọn ìjọba ìpínlẹ̀ Kwara tí wọ́n fẹ́ lò pé kán bá wọn kojú àwọn agbébọn nínú igbó, wọ́n láwọn yẹn òun làwọn sójà mú. Wọ́n láti wí pé kò ń ṣe ìpínlẹ̀ Kwara ni wọ́n ti mú wọn. Wọ́n ṣàdàkọ ìlú kan pé ọ̀tọ̀ níbi tí wọ́n ti mú wọn. Ní táwọn èèyàn wá ń béèrè ni wípé ìjọba ìpínlẹ̀ Kwara, nígbà táwọn èèyàn sọ ń jò ní pé àwọn sójà wọ́n mú àwọn èèyàn kan, wọ́n bá àwọn ìbọn AK-47 lọ́wọ́ wọn pẹ̀lú mọ́tò tí wọ́n sọ pé ìjọba ìpínlẹ̀ Kwara ló kó fáwọn. Ṣebí tí ẹ bá jáde, ṣebí nǹkan tó yẹ kẹ́ ẹ sọ ni wípé agbébọn kọ́ lẹ mú o, Miyetti Allah àwọn ni àwọn tí ẹ mú o, torí pé àwọn Miyetti Allah o, afẹ́ kan bá wa kojú àwọn agbébọn nínú igbó, ìdí nìyẹn tá a fi kóbọn fún àwọn àtàwọn fìjìláńtẹ́ pé kán lè lọ kojú wọn. Ṣùgbọ́n kàkà kíjọba ìpínlẹ̀ Kwara ò sọ bẹ́ẹ̀, ètí wọ́n sọ ni pé irọ́ ni sójà ń pa, wọ́n ní wọn ò mọ̀ ẹnì kankan. Làwọn èèyàn bá di ọmọ rí pé ha, wọn à mú yàn kẹ ẹ tí wọ́n mú ṣẹ́jú wa, táwọn èèyàn ya fídíò wọn. Ìjọba sà sọ pé àwọn ti rántí wípé kò ń ṣe àwọn agbébọn ni wọ́n mú, wọ́n ní lóòótọ́ ni wọ́n mú yàn, wọ́n ní ṣùgbọ́n àwọn tí wọ́n mú yẹn, àwọn Miyetti Allah, àwọn darandaran onímàálù tíjọba fẹ́ kán bá wọn kojú àwọn agbébọn nínú igbó. Kó tó di pé á ti ètè iwájú lórí ètò ní ṣókí, ẹja kọ́kọ́ sọ nǹkan kan pa ilé ká tó lọ sórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé àtọ̀rọ̀ àwọn Àwùjalẹ̀ tá a gbé wa.
Àti ìtàwọn èèyàn.
Ẹ máa bá wa ṣí ẹ mi tí ìfẹ́ ká lọ sínú ilé ìta la ṣe wà.
Our studio a ṣe ta Alhaji.
Ètò Ọ̀dẹ̀ mọ́ bínú.
Our studio.
Mo fowó no, sorry, ẹ máa wọ́rọ̀ yín bọ̀.
Alhaji.
Ọkùnrin lẹ́ ń ké sí.
Alhaji.
Ọkùnrin òun lẹ́ ń ké sí.
Alhaji.
Bàbá ti ń parí ètò tí mò ń kún sídòó lónìí, ẹ fún mi lówó torí ẹ ti fowó dì mí lẹ́nu.
Tipẹ́.
Ọmọ ni ò tí ì yọ. Wàhálà kí bẹ́ẹ̀ ṣe kọ́ ọ̀dọ̀ ẹ fowó ẹ fi dì mí lẹ́nu, ẹ fi ẹ fọmọ sí ẹ mọ̀ pé ọmọ gán pọ̀ nílẹ̀ àti ìtọ́jú wọn tán. Aláàjì, ọ̀rọ̀ tí a gbé wá yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún péjọpọ̀ lónìí tí a tún jọ fẹ́ gbọ́ra wa àtàwọn tí wọ́n wà nílé táwọn náà fẹ́ gbọ́ wa. Ní alákọ̀ọ́kọ́, Aláàjì, ìdójútì ló jẹ́ fún àwọn olóṣèlú wa tí wọ́n jẹ́ olórí wa, tí wọ́n ń darí wa, nítorí pé àwọn olóṣèlú tá a dìbò fún, ó yẹ kí wọ́n máa ṣiṣẹ́ fún aráàlú ni, ṣùgbọ́n aráàlú ló ń padà ṣiṣẹ́ fún wọn. Àwọn tá a dìbò fún láti darí wa tó yẹ kán múnú aráàlú dùn, àwọn gan ni wọ́n ń da òkúta sínú ìrẹsì àwọn aráàlú. Nígbà tá a ṣètò yìí níbi ọjọ́ bíi méjì mẹ́ta sẹ́yìn,
Bẹ́ẹ̀ni, mo rántí bí ọjọ́ méjì mẹ́ta ni.
A sọ wípé irújọ́ tí àwọn agbófinró tí wọ́n mú àwọn ajínigbé àti agbénipa yìí, tó bá jẹ́ wípé businessman kan ni wọ́n dárúkọ, tó bá jẹ́ pé dílà mọ́tò kan náà dárúkọ tó ń ta mọ́tò ní Ìlọrin àbí Kwara State, àwọn sójà àti lọ gbé ẹnìyẹn wá sí arrest ẹnìyẹn. Gbogbo TV station ti ṣó wípé àwọn tó ń kó ìbọn àti owó àti mọ́tò tó ń kó fáwọn bandits ní. Ṣùgbọ́n nígbà tó wá jẹ́ pé ọwọ́ pálágà wọn ajínigbé àti agbénipa ó wá ṣẹ́gi, táwọn agbófinró mú wọn tán fìyà jẹ wọ́n. Àwọn tán fìyà jẹ wọ́n lè máa sọ̀sọ́kùsọ, wọn lè máa kàkàkùkà. Láti sọ wípé àwọn ìpínlẹ̀ pọ̀ ńlẹ̀, kí ló dé tí wọ́n dárúkọ àwọn ìpínlẹ̀ yòókù tó jẹ́ pé ìpínlẹ̀ Kwara ni wọ́n dárúkọ pé àwọn ìjọba ìpínlẹ̀ Kwara ló ń kóbọn fáwọn, kó mọ́tò fáwọn? Ṣùgbọ́n nígbà tí ó dẹ̀ wá ya, àwọn ìjọba ìpínlẹ̀ Kwara jáde wípé wọn mẹ́nì kankan o. Èmi kò tí àárín yẹn o, ọ̀tọ̀ ni pé ó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ o, wọ́n ní pé wọ́n mú ẹnì kankan o.
Wọ́n ní àtọ̀.
Àtọ̀.
Wọ́n ní wọ́n mú yẹn kankan.
Bó ṣe sọ yẹn pé ṣé AI ní tá à ń wò ni?
Ẹ mọ̀ rántí pé ẹ béèrè.
Àbí àrèlú là ń wò?
Ètò ẹ̀sọ́ sì dùn mí, màá ń sọ fún yín pé ṣé mi mo sọ bẹ́ẹ̀ ni nígbà tẹ́ ń bí mi pé ṣé AI ni.
Àbí àrèlú là ń wò?
Lábàá òkè.
Ẹ wá jẹ́ àwò lọ́jọ́ tòní báyìí.
Meanwhile, ó dẹ̀ máa ń dùn àwọn ará Kwara pé anytime tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ tí wọ́n mú àwọn èèyàn kan tó bá máa jáde, àwọn kan ní
Alájẹ jọ̀ọ́ Alájẹ ẹjọ́ má bínú, point of correction, kò dùn àwọn ará Kwara.
Ẹ wá sáwò.
Ẹ ṣeun Alájì, mo ń gbọ́rọ̀ bọ̀ bẹ́ẹ̀ torí ẹ kí wàá sọ pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀.
Eegun aláré.
Eegun aláré. Alájì, ṣe rí nígbà táwọn ìjọba ìpínlẹ̀ Kwara wá jáde wípé ọ̀rọ̀ jọ̀hún kò rí bẹ́ẹ̀ mọ́ o, lóòótọ́ àwọn tí wọ́n mú, àwọn táwọn rán níṣẹ́, àwọn darandaran táwọn nìkan lọ kojú àwọn ajínigbé àtàgbénipa. Alájì, ẹjọ́ láàrin mi àti yín, tó bá jẹ́ pé oníṣòwò kan, businessman kan ni wọ́n mú tàbí tán dárúkọ ẹ̀, Àbí tó bá jẹ́ Dílà onímọ́tò kan ni wọ́n mú, kí dílà onímọ́tò wa sọ, kí dílà onímọ́tò wa sọ wípé àwọn darandaran làwọn rán láti lọ attack àwọn bandits padà, ṣé wọ́n ní sọ pé rọ ni?
Yóò sórí ibú ni. Tiẹ̀ ta. Àgàgà kó tiẹ̀ wá dé àgbẹ̀ kan ní oko. Àwọn èèyàn sọ pé rọ ni, especially ọjọ́ tó tiẹ̀ ti ní wọn mú yẹn kankan yẹn.
Àwọn ìjọba wa, ẹ̀yin tí ẹ ti sọ pé wọ́n mú yẹn kankan, ẹ wá sọ pé ẹ̀yin ni ẹ lu àwọn darandaran láti fi attack àwọn bandits.
Wọ́n náà làwọn fẹ́ lò pé àwọn ti gbàgbé pé.
Alájì, ẹ mọ̀jà ẹ lọ, ẹ mọ̀jà lọ̀bọ̀. Àwọn ìjọba wa, àwọn ni wọ́n, àwọn náà ń pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé a ṣe sọ wípé àwọn bandits ní agbára jà àwọn sójà wa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé wíwọ́n epo ni àbí ti àìrówó rà?
Tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ṣáà sọ wípé àwọn bandits mọṣẹ́ ju àwọn sójà lọ ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú mi wá dùn fún kankan tó ṣẹlẹ̀ níjẹta, Aláàjì, tó dẹ̀ múnú mi dùn bọ̀kọ́ ẹ̀ kan fọjọ́ kan ṣe Ló tún wá ń dùn mí. Ìgbà tó ṣe níjẹta, ó múnú mi dùn.
Ṣùgbọ́n ọjọ́ kan tó fi ṣe ìyẹn ló dùn yín.
ọjọ́ kan tó fi ṣe yẹn, ó kù díẹ̀ káàtó. Ìyẹn àwọn Nigeria Labour Congress tí wọ́n ṣèwọ́de.
Ìyẹn àwọn òṣìṣẹ́.
Àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣèwọ́de wípé lórí kíni? Lórí ètò ààbò òlù tó mẹ́hẹ̀ẹ́ wọ́n ṣe jáde. Nínú ìròyìn tí mo rí kà àti mo rí wò, mo rí tìpínlẹ̀ Èkó, mo rí tìpínlẹ̀ Dédé, mo rí tìlú Àbújá, mo rí tìpínlẹ̀ díẹ̀ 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 díẹ̀. Lálàkọ́kọ́, akíwọn kú iṣẹ́, ṣùgbọ́n Aláàjì, ẹ rí pé tí máa lọ tí máa bọ̀, mo mú padà sórí àwa ọ̀dọ́.
Ibi tí mo tiẹ̀ fẹ́ bí pé ṣé ọ̀dọ́ ṣẹ̀yìn gan ni, torí kò sí bẹ́ẹ̀ ṣe rìn nú ètò, ibi tẹ́ padà forí sọ orí ọ̀dọ́ lè ń padà sí.
Torí pé Àwa là ń gbàbọ̀dé fúnra wa, Aláàjì. Tá a bá wo ìgbà tí àwọn Labour Congress tí wọ́n jáde, Aláàjì, tá a bá bẹ̀rẹ̀ alẹ́, ṣé àwọn Labour Congress nìkan ni àwọn bandit ń pa ni?
Irọ́, kì í sàn nìkan. Kì í sàwọn nìkan rárá ni.
Ó ṣe jẹ́ pé wọ́n Pé àwọn Labour Congress máa jáde o, kí ló stop àwa youth káwa náà jáde pẹ̀lú wọn, pẹ̀lú placard wa wípé ètò ààbò ìlú ti mẹ́hẹ, kò síṣẹ́ nílùú, yà ń já àwọn aráàlú? Tẹ́ bá wo àwọn tó wá jáde, ó wá dàbí pé àwọn ọ̀tá àjọba ló jáde. Tẹ́ bá wo fídíò state kọ̀ọ̀kan, Aláàjì, ó wá dàbí pé àwọn ọ̀tá àjọba ló jáde. Ká kí bàbá ẹ̀kú iṣẹ́ ẹ̀, olóyè bàbá Fẹ́mi Fálànà.
Ok, àná darapọ̀.
Àwọn náà darapọ̀, táwọn náà dẹ̀ sọ̀rọ̀ lórí ètò ààbò ìlú. Aláàjì ti máa ń sọ̀rọ̀ pé ẹ wóoru bàbá Fálànà, ṣé bàbá ò ti dàgbà?
Wọ́n sì ti jẹ́ nǹkan fẹ́ jẹ́.
Àwọn bàbá ẹ̀ ti rí ibi tí mo mọ̀ lọ pé wọ́n ti mọ ọjọ́ alẹ́ wọn níbi tó ń lọ.
Wọ́n ti jẹ́ nǹkan fẹ́ jẹ́ láyé, wọ́n ti jẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá yìí ló wá ń jáde tó ń sọ̀rọ̀ lóòótọ́ o.
Ó fẹ́ dàbí jọ́ tẹ́ ẹ sọ̀rọ̀ bàbá Wọlé Ṣóyínká tẹ́ ẹ ní sáwọn àgbàlagbà yẹn ló yẹ kán ṣe máa sọ̀rọ̀.
Bàbá Wọlé Ṣóyínká. Lóòótọ́, àwọn bàbá yìí lè jáde. Kí ló dé táwọn ọ̀dọ́ tá a lo influence àwọn bàbá ìkájọ jáde láti jọ ṣe ìwọ́de yìí látàrí pé ètò ààbò ìlú ó mẹ́hẹ? Tẹ́ bá wo gbogbo ìwọ́de tẹ́ ṣe, tipátipá lè fi rí àwọn 200 lẹ́yìn àwọn tó ṣe ìwọ́de ní every state kọ̀ọ̀kan.
Tipátipá.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ṣe festival Òṣòdì ní ìsìn àbí carnival ládùúgbò kọ̀ọ̀kan, Aláàjì, ibẹ̀ máa kún ni. Ṣé bí ìjẹta ni wọ́n ṣe ìwọ́de gbó lẹ́nu jẹta ìsànà, wọ́n ṣe carnival ní àwọn apá ibìkan lẹ́kọ̀ọ́. Aláàjì, àwọn ọ̀dọ́ kún, èrò kún bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́ àti ìṣetán fún òmìnira ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Abẹ́ ẹrú tá a wà, ó ti wá wọ̀ wá lẹ́wù, ó ti wá tẹ́ wa lọ́rùn. Mo ṣe ń sọ wípé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà tá a bá cross border Benin lásán sínú Benin, tá a wò gbé ìgbésí ayé tá ń gbé wọnú Togo, wọ Ghana, tá a padà sí Nàìjíríà, a máa mọ̀ wípé abẹ́ oko ẹrú la wà lórílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àwọn ìjọba wa. Torí mo sọ síwájú wípé àwọn NLC tí wọ́n ń ṣe ètò ìwọ́de, a dúpẹ́ lọ́wọ́ wọn, ó dẹ̀ múnú mi dùn. Ṣùgbọ́n níbo làwa ọ̀dọ́ wà? Ẹ wo tàbújá náà, ọmọ eléṣòwò rẹ̀, àwọn náà ṣe tàbújá. Níbo làwa ọ̀dọ́ wà? Ṣùgbọ́n nǹkan tí ò yẹ ká máa ṣèwọ́de fún làwọn ọ̀dọ́ mọ̀ jáde. Gbogbo nǹkan wa, a máa ń tọ̀nà upside down ní tí ó yẹ ká jáde fún wọ́de fún la máa ń ṣe, tó dẹ́ kù díẹ̀ káàtó. Mo sọ̀rọ̀ kan ní ìgbà kan náà rí pé nípa ọ̀rọ̀ Kwara State àti nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé wọn láwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ láti jáde láti fẹ̀hónú hàn ní? Àní dandan kẹ́ ẹ jáde kẹ́ ẹ bà nǹkan ìjọba jẹ́, àní kẹ́ ẹ jáde kẹ́ ẹ fìwà jáde. Ẹ lè jáde kẹ́ ẹ ṣe peaceful protest, social media máa gbé e. Nígbà táwọn ọ̀dọ́ bá jáde fún ọ̀sẹ̀ kan, tẹ́ ẹ̀ ń lọ tẹ́ ẹ̀ ń bọ̀ sí governor's office pé nǹkan báyìí la gbọ́, wọ́n lẹ́yìn lè ń kó bọn àti àwọn nǹkan àti mọ́tò fáwọn ajínigbé àtàgbénipa, tẹ́ ẹ̀ jẹ́ ká rí ìlú, tí ẹ̀ jẹ́ ká mí nílùú. Alájì, àwọn ìpínlẹ̀ yòókù ó dá sí i.
Ó dá sí i.
Wọ́n á dá sí i, ìjọba orílẹ̀-èdè náà ó dá sí i. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀, àwọn ọ̀dọ́ mélòó ló jáde nípínlẹ̀ Kwara?
Ìgbà tí wọ́n ṣèwọ́de NLC, àwọn ọ̀dọ́ mélòó ló jáde? Ó ló máa ń ṣe mí kàyéfì pé kí làwọn ọ̀dọ́ gẹ́, kí ló ń ṣẹlẹ̀ sí wa? Wọ́n máa ń kọrí pé àwọn ọ̀dọ́ ní futures of tomorrow lórílẹ̀‐èdè Nàìjíríà. Àì ṣe futures of tomorrow lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn bàbá tó wà bẹ́ẹ̀ ti ń lo future àwọn ọ̀dọ́, ó sì tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, nítorí pé òun kálukú ló yẹ kó mọ́ lo platform láti máa ké gbàjà sí àwọn ìjọba wa. Ìtòbá kù díẹ̀ káàtó, òun làwa ń ṣe níbí.
Ẹni pé tí wọ́n bá tá a lè sọ, àwa ń sọ.
Bàbá Fẹ́mi Fálànà, wọ́n gba pa abẹ, àwọn náà ṣe tiwọn látàrí iṣẹ́, látàrí sáà táwọn náà jẹ tọ́dẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Bẹ́ẹ̀ náà ni Ọmọyẹlé Sowore l'Àbújá, àwọn náà ṣe tiwọn, àtàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Níbo làwa ọ̀dọ́ wà? Àbá wọn jáde, wọ́n jáde láàárọ̀ ṣèwọ́de, àbá wọn jáde. Ṣùgbọ́n tó bá ní ṣòó wà níbi báyìí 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 pé Wizkid máa ṣe ṣòó, ibẹ̀ máa kún fáwọn ọ̀dọ́. Wizkid tí gbogbo yín lọ péjọ wọ́tẹ́ lọ gbádùn orí ẹ̀, ṣé Nàìjíríà ló ń gbé?
Ṣọ́ráyè tí yín.
Ṣọ́ráyè tí yín. Gbogbo báwọn Wizkid ṣe bẹ̀rẹ̀ orí Nàìjíríà tọ́lọ́ ń gbà fún wọn tí wọ́n lówó, kí náà fi contribute padà sáyé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà? Àyàfi ká máa jà lórí social media, Wizkid lówó ju Davido lọ, Davido lówó ju Wizkid lọ. Impact wo ni wọ́n kó nínú ayé àwọn ọ̀dọ́? Iléeṣẹ́ mélòó náà padà wá dá sílẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà láti ra àwọn ọ̀dọ́ lọ́wọ́? Mo ṣe ni pé ibi táwọn ọ̀dọ́ tá à ń gbà ṣera wa ló pọ̀ jù. Nípa ti ọ̀rọ̀ gómìnà àwọn ìjọba ìpínlẹ̀ Kwara tá a gbé wa, Alhaji, ìdójútì ni ló jẹ́.
So tí ibi tẹ́ fẹ́ padà mú. Ok, tó a jẹ́ pé káwá kì í káàbọ̀ padà sí orí ètò lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a kí mẹ́trọ̀nù iléeṣẹ́ wa, a kí ìyá ẹgbẹ́ QH Radio àti nílé lóko àti ní gbogbo àgbáyé. A kí lọ́ọ̀lì màmá, a kí queen, a kí ginger, a kí ìyá rere, a kí mother of the nation, a kí màmá tó jẹ́ pé màmá olóyè rẹpẹtẹ ni wọ́n.
Ẹ̀yin o. Ẹ̀yin o. Ẹ̀yin o. Ẹ̀yin o.
Lọ́ọ̀lì màmá, a kí pẹ̀kú jímọ̀ A sì kí pé ẹ káàbọ̀ sí èmi tí ń jẹ́ ìyá àbèjì o, èmi ọ̀mẹ́ tí ń jẹ́ ìyá àbèjì, torí àní ìyá àbèjì lórí ètò, ìyá àbèjì ò sí lórí ètò.
Àwa kí ìyá àbèjì.
Lọ́ọ̀lì màmá ló wà, matron ló wà, ìyá rere ló wà, queen lọ́ọ̀lì màmá.
Ọ̀dà. Ẹ ti ní òsè tí ń jẹ́ bẹ́ẹ̀ lórí.
Kọ́sẹ̀ tí ń jẹ́ ìyá àbèjì.
Àwa ti gbà.
Èrò kí mo gbọ́ ìyá àbèjì rí lórí ìyá àbèjì, ìyá àbèjì.
Ẹ ti gbọ́ lónìí.
Èèfẹ́ kọ̀ọ̀kọ̀ yìí kódà ń gbọ́ dáadáa, kò clear bẹ́ẹ̀ ṣe ń sọ. Akíyàfin Monique Aké pẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò Yèyé Àtúnyẹ̀ṣe of QH Radio.
Akíyàn. Bẹ́ẹ̀ni o.
A kí i pé ẹ káàbọ̀ sí a máa dáràn báyìí o.
Alhaji, níbi tá a bọ́rọ̀ dé báyìí, ká tó máa bètò lọ.
A máa dáràn ṣe rí ọ̀rọ̀ ẹ ká tó ẹ mọ̀ tiẹ̀ sí ìbètò lọ́nà ẹ bẹ́ẹ̀ ẹ bọ̀ ẹ bẹ́ẹ̀ ìbètò lọ́nà.
Ibi tá a Ibi tá a bètò lọ. Ebi ò tiẹ̀ sọ̀rọ̀ ni mo ní kẹ́ẹ̀ka tó sẹ́ndì sí ni, Alhaji.
Ṣe rí, mo sọ kankan fún DJ Babji, ayé ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ báyìí sáwàdà, ẹ báyìí sáwàdà.
Èmi náà gbèjà wa, Alhaji.
Mo sọ kankan fún DJ Babji lánàá, adéjé ń gbọ́rọ̀.
Aláyọ̀ ni wá, àwa yóò máa yọ̀.
Sí òsì.
Kò sí ẹ̀ka, Alhaji.
Ṣe rí kankan bẹ́ẹ̀ ni.
Inú mi dùn nígbà tó sọ fún ẹ pé ẹ jẹ́ ká lọ sílé Olúwa. Ọkàn mi sì balẹ̀ wípé ẹ bá gbójúlé Ọlọ́run, ojú kì yóò ti bẹ́ẹ̀ ni ẹ̀rù kì yóò bá.
Tá ń sọ bẹ́ẹ̀. Tá ń sọ bẹ́ẹ̀.
Ẹ Ọlọ́run sọ bẹ́ẹ̀.
Ntẹ́mi fẹ́ sọ ni pé mo sọ kankan fún DJ Babji níjẹta, ìgbà tí wọ́n fẹ́ mẹ́nu lé àwọn kí ìyá àbẹ́, ìyá àbèjì ọ̀fẹ́, ìyá àbèjì òsì lórí ètò, lọ́lí màmá ló wà, queen ló wà, ginger ló wà. Mo ní so ìyá àbèjì o. Ìgbà tí lọ́lí màmá ó ṣe àṣẹ, wọ́n ń gbé tó lọ, mo kàn rí táìpì bí ẹ ṣe ń tẹ̀gàn, mò ń rí ọkàn wọlé ní jọ́ ní ẹ bá ní kí n jẹ́ kó mọ àwọn farabalẹ̀ kí àwọn o. Mo ṣáwá gbọ́rọ̀ yẹn, ó dùn mí.
Ẹ mọ̀jọ́ dún yín, Alhaji.
Ó ti ẹ̀ dùn mí. Màá sọ fún DJ Babs, mo ní nǹkan kan ṣẹlẹ̀ lórí rédíò yìí.
Mo ní kò sígbà tí a ní pín rédíò ìṣí méjì.
Ẹ mọ̀ jẹ́ kí kankan ṣẹlẹ̀, ìfẹ́ ìfẹ́ ni ká máa fi bára wa lò.
Mo ní pẹ̀lú bí tí ọ̀rọ̀ mọ̀mọ́ yín ń lọ yìí, torí ẹ̀rùn mọ́ a sì ń gba ìgbà lẹ́kọ̀ọ̀kan. Mo ní DJ Babs, speaker mélòó ní bẹ́ẹ̀ studio?
Kò wá jọ rúnrún mọ́mọ́ ní sí.
Ẹ máa gbọ́, DJ Babs ní mẹ́rin ni. Ẹ kó méjì kí n kó méjì.
Àlàjì, ẹja fífẹ́ bára wa lò.
Mo ní microphone ta ní studio mélòó ni? DJ Babs ní mẹ́rin, ẹ kó méjì, kó méjì.
Ẹja fífẹ́ bára wa lò, Alájì.
Kó kálukú mọ̀ ṣe ẹja mọ̀ ẹja kúkú pé rédíò méjì.
Ẹ bá pín méjì náà látọ̀dọ̀ ẹni wọ́n tún máa kí wọ́n
Ẹ tẹ̀lé mọ́mì yín. Ẹ wo ibi tí mò ń lọ ni pé ẹ jẹ́ n sọ kó sá lè múnú yín dùn. Mọ́mì yín send the good news sí yín.
Ẹ ti gbà pé mọ́mi wa send the good news.
Torí wọ́n tún ti yọjú, ẹgbẹ́ tó bá ti yọjú yẹn.
Ẹ ló
Ṣé ẹ̀gbẹ́ mi nílé bá wọn argue? Ẹ tá a bá lè mú náà lédìí mọ́ ẹgbẹ́ tá a bá ti lè yọjú, àdúrà pé tí máa ń bá yín wí lọ́wọ́ kán mọ̀ sí lórí ètò. Èmi mọ́ gbàdúrà kán mọ̀ sí lórí ètò ni.
Ẹ lẹ́ẹ̀ lè pè é àbèjì pé wọ́n ṣe àbèjì pé wọ́n ṣe mọ́mì wa.
Ìyá àbèjì ni wọ́n torí wọ́n ti wà lórí ètò báyìí.
Àdá.
Time tí wọ́n bá ń bẹ lórí ètò, ìyá àbèjì ni wọ́n, ṣùgbọ́n time tí wọ́n bá ti sí lórí ètò, ó yẹ ṣe ìyá àbèjì.
Ọlọ́run nípa màmá àbèjì
So bó ṣe wá yọjú, bó ṣe wá yọjú, mo ti wá rí i pé ọ̀rọ̀ yìí ti
Wọ́n fẹ́ gbé tò ní.
Ọ̀rọ̀ yìí ti wọ́n ní kí n jẹ́ kẹ́ kí àwọn pé ìyá àbèjì làwọn. Wọ́n dẹ̀ send, wọ́n send good news kan, but wọ́n tí ì sọ bí ó ṣe lọ.
Akí àbí ṣe ní sùúrù.
Wọ́n ní ẹ kí àwọn, ebi mo ti kí wọn lẹ́ẹ̀kan. Ó dẹ̀ kí mọ́mí yín kọ́kọ́ yín lè balẹ̀ kára yín lè fúyẹ́.
Lókè kọ́kọ́ mo fẹ́ múnú yín dùn ní, Alájì.
Ìwọ nù abẹ́fẹ́ múnú ara yín dùn.
Akí matron wa.
Ọ̀tán sára òtù yín wàá.
Akí yẹgbẹ́ wa.
Ó di méjì.
Akí mother of the nation.
Mo ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Akí màmá àbèjì. Wọn wá kí n ṣe màmá àbèjì nìkan, màmá ọlọ́mọ púpọ̀, torí tí wọ́n ní àbèjì nìkan gbẹ́ ní mr wọ́n pè wá ayé kò tó kú ọ lé ní sí pé ẹ sáwọn ò sí mbẹ̀ ni Mr ṣe wọ́n pè sáwọn ò sí mbẹ̀ ni màmá ọlọ́mọ púpọ̀. Akí wọn wípé akópalẹ̀mọ́ ọdún ọdún ayọ̀ la ó ṣe o láṣẹ Èdùmàrè, àti gbogbo ẹ̀yin màmá wa pátá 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 lórí gbàgede yìí tẹ́ ń gbọ́ wa o àti tẹ́ bá padà wò lórí YouTube, a kí wa pé a kú palẹ̀mọ́ ọdún látọ̀dọ̀ àwa ìbejì on matron.
Ọ̀dà tó akí senior prophetess Mama J ipe ẹ káàbọ̀ sí orí ètò, senior prophetess Mama J, Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland, àkìyìn sànù wa Mrs Abraham lọ, ẹ káàbọ̀ sórí ètò. Àkí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Dickiness Ọláìdé Adédèjì, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn.
Mr Moses Diwa láti France, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí Mrs Adébùkọ́lá láti Canada.
A kí wọn.
Adẹ̀kí Mrs Ọmọwá láti United Kingdom pé ẹ káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Tó bí àwọn èèyàn tó ṣe ń wọlé, a jẹ́ pé a máa jẹ́ kí ẹ mọ̀. Bákan náà la kí ẹlẹ́gbọ̀n àgbà international, Mr Ayékòótọ́, Grandma Busari láti Canada, àwọn náà ti wọlé sí orí ìlà.
Ayékòótọ́.
Samaja, Mr Sanyaolu yìí sì fẹ́ sọ létí.
Sanyaolu, chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
Èmi fẹ́ sọ létí yín, ebi àti tí yín orúkọ kìkì kìkì dáhùn rẹ ni. Tó bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Bí àwọn ìbá tó ṣe ń wọlé, Mr Seun náà ti wọlé o, Agége lọ̀gá wà. Tọ́lọ́jọ́ kan àbáwọn fagége sí, wọ́n sì fara kì.
Ah, ká má ká má bínú.
Wọ́n fara kì Njọ́ yẹn.
Agége lọ̀gá wa.
Tó akí Mr Seun náà pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ọmọ jagun láti Libya, ẹ jẹ́ sáré gbọ́ polówó bíi méjì sí mẹ́ta. Lẹ́yìn ìgbà yẹn, ká wá lọ sórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé àti ipò Àwùjalẹ̀ eléyìí tá à ń bá bọ̀ lọ́sẹ̀ tó kọjá. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́.
Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀‐èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀‐èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn ebe ilẹ̀ ń pariwo ṣètò láìpẹ́ yìí. Ebi mo ti sọ pé ẹ bí mo ṣe ń wọ́dà kí mọ́mi ti fowó ọdún yẹn ránṣẹ́, ṣùgbọ́n bí bọ̀tẹ̀ bí yóò ṣe lọ gangan ni wọ́n ti ṣàlàyé fún mi, bọ́dà pé ó ti dé. Ẹ máa torí pé bọ́yá ẹ níyà kan ń bì kankan lọ bá lálọ́dún yín jàbí kíláàsì ẹ o.
Alhaji, tí lálọ́dún bá pè mí.
Lálọ́dún ti nà ìtẹ́kìyà yín tó dé o.
Mo fi Mr sórúkọ mi, I'm a responsible man.
Ah.
Gbogbo ìtọ́jú tí wàá kẹ̀pẹ́ ayé bọ̀bọ̀. Mr.
Ọ̀nà ṣé ẹ̀gbọ́n náà yá ayé jìnnà?
Landlord.
Ṣé ẹ̀gbọ́n náà yá ayé jìn?
Ọ̀nà wọn ló jí, ṣùgbọ́n ohun ò jìnnà.
Tó adé láti abala ìkéde àti ìpolówó ọjà.
Adé o, adé, Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin aráalé, lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ tí a sọ nípa oyè tí King Wasiu Ayinde tí wọ́n náà fẹ́ jẹ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti jáde lórí ọ̀rọ̀ ìjọ ní, táwọn kan sì sọ wípé tí Wasiu bá fi ní òun fẹ́ jẹ Àwùjalẹ̀, wọ́n ní jẹ́ mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tí ó lè mú sí i. Kò pẹ́ púpọ̀, fún nǹkan bí ọjọ́ mélòó kan la gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n ní wọ́n ti dá ètò yíyan Àwùjalẹ̀ Ìjẹ̀bú tuntun, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn nìkan dá dúró ná. Kí ló wá fà á? Àlàyé òun la fẹ́ ṣe fún yín lọ́wọ́ sàlẹ̀ yìí. Ìròyìn náà sọ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ti dá gbogbo ètò àti ìlànà yíyan ojúlówó ọmọ òye fún ipò Àwùjalẹ̀ tìjẹ̀bú, wọn náà nìkan dá dúró. Eléyìí tí mọ̀lẹ́bí Fúsẹ̀ngbùà tí wọ́n ń ṣe àkóso rẹ̀, wọ́n níjọba dá dúró fún ìgbà díẹ̀. Ìròyìn sọ pé ọjọ́ ajé Monday tó lọ yìí òun ló yẹ kí ìpàdé ètò yíyan ọmọ òye yẹn kó wáyé ní gbọ̀ngàn Bisrod tó wà nílùú Ìjẹ̀bú Òde. Wọ́n ní ṣùgbọ́n tí àwọn mọ̀lẹ́bí Fúsẹ̀ngbùà tí ipò náà kàn, wọ́n ní wọ́n wọ́gi lé pẹ̀lú ìdí láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ náà. Bí àwọn oníròyìn ṣe gbọ́, wọ́n ní ẹ gbọ́ pé ní ọjọ́bọ̀ ọjọ́ àlàmísì ọ̀sẹ̀ tó kọjá òun ní mọ̀lẹ́bí Fúsẹ̀ngbùà ló kéde síta wípé ìpàdé láti yan àwọn tí ó kájú òṣùwọ̀n fún ipò Àwùjalẹ̀, wọ́n ní ti Akilẹ̀ Ìjẹ̀bú, wọ́n ní yóò wáyé. Àṣẹ tíjọba ìpínlẹ̀ Ògùn pa la gbọ́ pé ó wáyé láti lè ṣe àbójútó ìlànà tó yẹ. Wọ́n ní ẹnì kan dá dúró ná kán lè bá a ṣe àmójútó ìlànà tó yẹ, èyí tí kò ní sí ojú ìṣáájú nínú ètò láti yan ọmọ òye tuntun àti nípa títẹ̀lé òfin eléyìí tí kò ní padà gbé wọn dé ilé ẹjọ́. Ìròyìn tí ó tẹ gbogbo àwọn oníròyìn lọ́wọ́ sọ pé àwọn tí kò dín ní 23 òun ni wọ́n ti fẹ́ èèyàn 60
lórí àga kan.
Lórí àga kan. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ sọ pé èèyàn tí ò dín ní 23 òun ni wọ́n fi láti fi èròǹgbà wọn hàn láti dé orí ìtẹ́ Àwùjalẹ̀, tó fi mọ́ àgbà òǹkọrin ní Wàsíù Àyìndé tọ́pọ̀lọpọ̀ èèyàn tó mọ̀ sí Kwawan. Lẹ́tà náà tí agbẹnusọ mọ̀lẹ́bí Fúsẹ̀ngbùà Abíọ́dún Ògìdán tó fi síta ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2025, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn mọ̀lẹ́bí tí wọ́n ń buwọ́ lu ìpàdé ọ̀làwọn nìkan ni ìpàdé náà wà fún, kò sí fáwọn ọmọ òye. Bákan náà ló tó sọ pé ọmọ òye kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní aṣojú méjì méjì láti inú mọ̀lẹ́bí tí wọ́n ti wá níbi ìpàdé ọ̀hún, nígbà tí ẹnìkan yóò dábàá tí ẹnìkejì yóò sì kejì àbá rẹ̀. Ìgbésẹ̀ yìí wáyé láti rí i pé gbogbo nǹkan ó lọ létòlétò bó ti yẹ. Nígbà tí ìpalẹ̀mọ́ ń lọ lọ́wọ́ la gbọ́ pé ìgbìmọ̀ tó ń rí sí yíyan ọmọ òye tuntun wọ́n gbé lẹ́tà mìíràn jáde, ìyẹn lọ́jọ́ Ẹtì, wípé àwọn ti sún ìpàdé náà síwájú tí ò fi wá wáyé mọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí la tún gbọ́ pé àwọn ìròyìn kan tó jáde ní igun kan ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Etí ìròyìn yẹn tó sọ ó tó yàtọ̀ díẹ̀. Ìyẹn tó fi yé wa wípé àwọn ìdílé kan tí Wàsíù Àyìndé máa ń claim, ṣe é pé Fúsẹ̀ngbùwà làwọn eléyìí. Ìdílé tí Wàsíù Àyìndé, ta ló lè rán mi létí o? Ìdílé tó máa ń fi ń kira rẹ̀, ó máa ń fi ìdílé kan kira rẹ̀ báyìí.
Mr. Ayékòótọ́.
Mr. Ayékòótọ́. Ìdílé tí Wàsíù Àyìndé máa ń fi ń kira rẹ̀. Akínmọ́rí bí àjàsọ òrùpẹ́, káàbọ̀ sórí ètò.
Akí wọn o.
Àwọn náà ti wọlé. Ìdílé tí Wàsíù Àyìndé máa fi ń kira rẹ̀ ìpè Fìdípọ̀tẹ̀.
Fìdípọ̀tẹ̀.
Wọ́n náà Fìdípọ̀tẹ̀ sọ pé wọ́n ní bá a ṣe ń gbọ́ sìn láwọn ìròyìn míì tó tún lọ, wọ́n ní ìyẹn tó ń sọ pé Fìdípọ̀tẹ̀ wọ́n ti fẹ̀sùn kan Fúsẹ̀ngbùwà pé wọ́n mí tọ̀pù kínní kan pé wọ́n Fìdípọ̀tẹ̀, wọ́n náà ní ipò náà kan báyìí. Wọ́n sà ti ń gbé fọ́tò Wàsíù Àyìndé sókè lápá
Ipò ọba dára o, ipò ọba, ipò
mo yí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa dé ibẹ̀ o.
DJ Babjé náà ti ń gbà wẹ̀lẹ̀. Wọ́n ní tí àwọn Wàsíù bá ti kú ń bẹ̀, wọ́n ní family àwọn ní ọkàn.
Ó ti wá di pé kó kálukú
Wọ́n lọ fẹ́ máa gbà wẹ̀lẹ̀ báyìí pé ó tó di, ó lè jẹ́ bí 40 something years ago ní tó come, yóò tó come. Àbúrò yìí ti ń gbà wẹ̀lẹ̀. Tó ọ̀rọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú, àwọn èèyàn kan sọ pé Wàsíù Àyìndé ti ń gbáradì o. Bẹ́ẹ̀ làwọn kan sì ń sọ pé wọn ò ní gbà kó jẹ́.
Àṣé Alhaji sàjẹ́ ká mọ̀ pé wọ́n á ti gba oyè ọba wọn kọrin mọ́.
Àṣé mi máa fi ẹjẹ nílẹ̀ fi á ní tí mo ti jẹ́ wọ́n mọ̀.
Ẹ̀yin lẹ̀ ń ṣe láti bẹ̀rẹ̀ lẹ̀ ń ṣètò.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àwọn kan máa ń sọ. Wọ́n ní ṣé wọ́n sọ fún Wàsíù Àyìndé pé Àwùjalẹ̀ lára àwọn first class ọba ni o? Ṣé àwọn àgbọ̀ pé ọba Àwùjalẹ̀ ló ń play ní ló ń play party àbí báwo? Tó kí ni nǹkan tí ẹ lè bá wa dá sí?
Àwọn àti pé ẹ tó máa Ẹ tó máa play níbi ìnáwó ọjọ́ yẹn náà ni.
Wọ́n ní Wàsíù Àyìndé ó gbà o. Àwùjalẹ̀ Ìjẹ̀bú.
tí gbogbo Ìjẹ̀bú tó wà ní ọtí mi.
Àwọn èèyàn ní kan bí kéwà dáadáa pé bàbá ẹ ní lè máa kọrin mọ́ o, Àwùjalẹ̀ ò gbọ́dọ̀ máa lọ play o, káàtì ẹ̀ pẹ́ di torí bá a ṣe ń rí signal yẹn tó ayé gbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ rí o.
Ẹ ṣe wọn Alhaji, ibi tí wọ́n ti kọ́kọ́ béèrè ọ̀rọ̀ mi ni pé Alhaji, tá a bá wo àwọn fídíò tó ti jáde rànrìn gbà yẹn, táwọn kan sọ pé àwọn ọmọ Wàsíù rí, àwọn ọmọ K1 rí, inú ìròyìn tẹ wá ká ní ìsìn Tó di pé àwọn 60 people náà ti jáde fún throne yẹn, ṣáwọn 60 yẹn ṣá better K1 The Ultimate ni?
ọ̀rọ̀ tó bá sọ tì. Lójú tiwọn, àwọn lérò pé bóyá àwọn better ẹ̀.
Ṣígbà táwọn yẹn bí 60 bá jáde, ó mì pé wọn kálukú kọ application bẹ́ẹ̀ tó fẹ́ gba GM bí iṣẹ́ ni. Wọn ti wá wọn fi àpọ́nlé sí ipò Àwùjalẹ̀ yẹn gan bó ṣe yẹ kán ṣe lálàkọ́kọ́. Kò tí yẹ kán bá débi wípé gómìnà mọ̀ ní pé kí wọ́n dá dúró mi tán bá dé.
Kò yẹ ká bá dé stage yẹn.
Bẹ́ẹ̀ ni, kò yẹ kán débẹ̀ pé gómìnà ìpínlẹ̀ Ògùn mọ̀ sọ wípé níbi tán bá dé o, kán dá dúró bẹ́ẹ̀. Á jẹ́ wípé torí àtẹnujẹ.
Kò yẹ ká bá dé stage yẹn.
Torí owó tí wọ́n máa gbà lọ́wọ́ ìdílé lè gbà lọ́wọ́ ìdílé.
Wọ́n tẹ̀lé àwọn kan tí ń gba mọ́tò lọ́wọ́ mòye. Wọ́n lọ kan tí ń gba mọ́tò tó ti ń gbowó underground.
Torí àtẹnujẹ náà bá débi tán bá dé tó fi di pé gómìnà sọ wípé kí wọ́n dá dúró. Àṣà àìmọye bẹ́ẹ̀ náà nígbà tó fẹ́ jẹ Ọ̀yọ́ náà, awuyewuye lónìí, awuyewuye lọ́la ni. Ẹ̀wọ̀n wà tó ń jẹ́ oyè tí fẹ́ kò sáwuyewuye kankan ẹ̀ tán fún alẹ́ náà ni. Wọ́n sì ṣètò bó ṣe kan ṣe bó ṣe kú mọ́ rí ilẹ̀ Yorùbá ló ṣe jẹ́ pé ipò ọba wa di kan tí ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ ọjà sí, tó fi di pé àwọn àǹkàlí méní méjì mẹ́ta, àwọn bíi 60 ni wọ́n ń dúró fún oyè Àwùjalẹ̀.
Six kọ́ o, 60.
Níbi tí wọ́n bá dé nìsín, ṣé owó kọ́ náà fi ṣe ní báyìí Aláàjì tó eléyìí ṣe pé bóyá ẹni tí ifá bá mú, torí ifá gan olówó ni ifá ń wá ní ìsìn, ifá gan fẹ́ yó.
Wọ́n dẹ̀ ti declare kínní yẹn, wọ́n ní wọn kì í lo ifá níjẹ̀bú.
Ifá gan fẹ́ tó nìyẹn.
Nígbà wọn bá wá lo ifá ọ̀tọ̀, wọ́n ní wọn kì í lo ifá níjẹ̀bú, wọ́n ní yẹn ló fa lẹ́tà tó ń kálukú fi nǹkan pé so ní interest.
Gbogbo àwọn olóyè tó wà bẹ́ẹ̀.
Nígbà yẹn bá kọ lẹ́tà mo ní interest, ẹ dákun, ta ni ò wà ní interest?
Àwọn afọbajẹ́ ó ti yó.
Ah, wọ́n sọ bẹ́ẹ̀ torí mo gbọ́ wọ́n náà mi ti ń gba mọ́tò, wọ́n ti ń gbowó lọ́wọ́ ọmọ òye. Ọmọ òye téèyàn bá gbowó lọ́wọ́ ọmọ òye 15, èèyàn kan náà ni ó débẹ̀. Ṣé ìpín nínú àwọn 60 yẹn, àwọn tí ò ní lówó lọ́wọ́ táwọn máa believe pé Ifá ni ó ṣe, àwọn yẹn máa wà.
Àwọn bẹ́ẹ̀.
Àwọn yẹn dẹ̀ kò ṣe pé tẹ́ bá gbọ́ pé ti lọ.
Ó ti lọ tipẹ́tipẹ́.
Kégbèrègbè kégbèrègbè náà máa ń sọ.
Ó ti lọ tipẹ́tipẹ́.
Ìyẹn ti lọ́ntì ẹ̀ nìyẹn. Àwọn tó lè máa ní hope díẹ̀díẹ̀ làwọn tó lò lọ.
Àwọn tó lò lọ.
Àwọn tó dẹ̀ tó owó dẹ̀ tó gbọ́dọ̀ ju owó lọ.
Ó gbọ́dọ̀ ju owó lọ. Owó tí ó bá dé òkè lọ́dọ̀ àwọn tó ní Owó yẹn ò débi kankan.
tí ò ti dókè. Ẹ tó wá jẹ́ pé láàrin gbogbo tó ní influence, tó lówó, Tó tún wà ló, ó tún lóhùn.
ó tún lóhùn. Ó lókọ.
Ó lóko, ó lówó, ó lóhùn, ó lóko.
Ó mọ̀yàn.
Ọmọ yẹn níbi tí Nàìjíríà pín sí.
Sí.
Àwọn yòókù ò ti mọ̀ tó ara àfi tí ò bá ní interest lórí ẹ̀.
Aláàjì, mi tọrọ ìwà adé báyìí, àfi táwa fẹ́ dójú ti àṣà àti ìṣe wa, oyè yìí ò tọ́ sí, kò tọ́ sí K1.
Ṣùgbọ́n àwọn fẹ́ jẹ́.
Èyí tó tọ́.
Wọ́n ní òtọ́ sí K1.
K1 kan ọ̀rọ̀ kan fẹ́ dàbí pé ẹ tó ń tójú bọ̀lé olé tó ń yọjú ràn ní gbogbo ohun tí Ọlọ́run fi ń gbà fún
Wọ́n ní kò tọ́ sí K1.
Aláàjì, ipò yóò kò tọ́ sí K1. Tó bá gbé àjọba gẹ́lẹ́ kò lè fìtì wọn, kò tọ́ sí wọn, kò tọ́ sí K1.
Ipò yóò tọ́ sí K1 Alhaji.
Ayé bọ̀bọ̀ ìmọ̀ adé ò lè fìtì orí wọn.
Kò lè fìtì wọn.
Ṣẹ́yìn ọ̀gbọ́n ṣe bá dé tó wà lórí mi, ọba Fuji, ok, ọba Fuji.
Adé Ọba Fuji ni wọ́n jẹ, wọ́n sọ yẹn.
Ok, àmọ́ ayé bọ̀bọ̀ ṣẹ́ mo tó àfọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú bí kinní ṣe lọ yìí, ẹ gbé kí wàá ló máa já Awùjalẹ̀ yẹn o.
Kò tọ́ sí wọn náà ni.
Ayé wàá gbà bẹ́ẹ̀.
Ẹ kò ní kò tọ́ sóko kò wọn lé débẹ̀.
Bí géèmù yẹn ṣe lọ yẹn, ẹ gbé wàásù ló máa gba kinní yẹn.
Àwọn tá a bá jẹ́ fans.
Àìmọye ọba ilẹ̀ Yorùbá.
Àwọn tá a bá jẹ́ fans K1 tá à ń gbádùn ní K1 ní gbádùn Àkàndé rẹ̀. Olórí ló máa ń fún adé ọba wa máa kọrin lóde.
Torí èmi ò rò pé ó lè possible kan ní ẹ wo Ìlú bàjẹ́ pátápátá ni.
Bọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n máa kọrin kú ni.
Tó bá fi lè gbọ́ pé K1 jẹ́ Àwùjalẹ̀, wọ́n tó wá ń lọ show, wọ́n ti bà ìlú yẹn jẹ́. Àfi ká má lọ show mọ́.
Alhaji, àìbílà àìmọye àwọn èèyàn tí wọ́n oyè ọba tọ́ sí, Ọlọ́run sì ti mọ̀ wọ́n.
Kéèyàn wá gbọ́ pé irú Ọọ̀ni of Ifẹ̀ kọjú olórin.
Kójú olórin tẹ́lẹ̀.
Ká wá ní ọlọ́sọ.
Kò lè kó bójú mu. Oyè yẹn ò tọ́ sí K1 Alhaji. Ṣẹ́ráwọ̀ ẹ̀dá ń gbà mí Alhaji, ní tí ò yẹ ká fọwọ́ wá kiri la máa ń wá kiri. Gbogbo ohun tí Ọlọ́run bá fi ń kẹ́ ẹ̀dá nílé ayé, Ọlọ́run ti fi kẹ́ K1 The Ultimate. Nínú orin, Ọlọ́run kẹ́ K1. Ìyàwó, Ọlọ́run fi ìyàwó kẹ́ wọn. Àwọn gan sọ débi pé àwọn ọlọ́mọ sọ táwọn máa ń faṣọ kọ́ bẹ́ẹ̀, wọ́n máa ń gbàgbé aṣọ síbẹ̀. Ọmọ tẹ́ni ẹ bá bí yóò mọ̀ rántí pé aṣọ yìí.
Ẹnu wọ́n ní wọ́n á rántí pé bàbá àwọn ti gbàbí náà kọjá.
wọ́n á rántí pé Yes.
Pé wọ́n ti gbàbí.
Àìmọ̀ ibi tí wọ́n ti gbà kọjá táwọn kan ti gbàgbé aṣọ síbẹ̀.
Wọ́n ní wọ́n náà wọn kà sọ pé
Kò sí tọ́lọ́hún fi kẹ́ wọn.
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn, ìbú ló jẹ́ fún gbogbo àwọn tó ti fẹ́ rí, bígbà tó fi yẹ̀yẹ́ wọn ni.
Bẹ́ẹ̀ni.
Àìmọye obìnrin táwọn bá ti fẹ́, àwọn ò ní káṣọ àti bàtà kú mbẹ̀ ká máa fi rántí àwọn tó ti kú mbẹ̀ nìyẹn.
Àìwá ìwà àwọn olórin nu. Gbogbo tọ́lọ́hún fi ń kẹ́ ẹ̀dàlẹ́, Ọlọ́run fi kẹ́ K1 ní kágbélé ayé, Ọlọ́run fi kẹ́ wọn. K1 mọ èèyàn ju àwọn tó wà ní ipò gan lọ, Ọlọ́run fi kẹ́ wọn. K1 àti president five and six ni wọn. Ọlọ́run ti fi gbogbo ọ̀tán fẹ́, Ọlọ́run fi kẹ́ wọn. Ṣùgbọ́n kí K1 ká má gbé ẹsẹ̀ wọn débi pé àwọn ọmọ aráyé gan wọ́n máa bẹnu àtẹ́lù wọn, torí ẹnu tó ọmọ aráyé fi ń sọ pé ó dáa síyàn, wọ́n fi padà sọ pé kò dáa mọ́ o. Ẹnu tó ọmọ aráyé fi ń sọ pé èèyàn máa ṣe lánàá, tó bá dòní, àwọn náà padà sọ pé èèyàn máa ṣe mọ́ o. Àgbàdo àkọ́rọ̀ K1 kò rí bẹ́ẹ̀ pé ẹni tó máa ṣe lánàá tí ò máa ṣe mọ́ lónìí. Lóòótọ́, kò sẹ́ni tí ò lè jáde fún right ẹ̀. Tó bá jẹ́ right wọn ni, fine, káwọn náà jáde. Ṣùgbọ́n ká má dúró lórí pé àwọn gangan lọ bá Àwùjalẹ̀ kan, torí kò lè kàn wọ́n, kò tọ́ sí wọn.
Kò tọ́ sí wọn.
Torí tá a bá wùgbà tán ti jáde fọ́rọ̀ Àwùjalẹ̀, àìmọye àwọn èèyàn wọ́n ti fọ̀rọ̀ wọ ọ̀rọ̀ ẹnu sí wọn lára.
Àwọn ẹ̀ tiẹ̀ against wọn.
Èébú ègún.
Ṣùgbọ́n tí mi kàn mọ̀ ni pé tí K1 bá lè tó bá decide pé àwọn sì fẹ́ jẹ́, K1 wọn jẹ́ o.
Ọlọ́run jẹ́ wọn bọ́ bẹ́ẹ̀, torí kò tọ́ sí wọn. Alájọ, Ọlọ́run jẹ́ wọn bọ́ bẹ́ẹ̀. Ẹ bá àwọn bàbá òbí nìyẹn, wọ́n kọrin kọrin títí tí wọ́n ṣe ń kọrin sí K1 náà, bí ó ṣe kọrin tó fi darúgbó, yóò kọrin kú ni. Torí bàbá Barrister náà kọrin kọrin tó wọ́n kọrin, wọ́n tún gbórin lọ́rùn ni.
Wọ́n gbé lọ ni, wọ́n kọ́ kú ni.
K1 ò ní ìdí kó máa ká máa lé oyè Àwùjalẹ̀, torí bó ṣe ń ṣe àwọn kí ni wọ́n fẹ́ jẹ́ kí
Kí iyì àti àpọ́nlé ó sí mẹ́mọ́.
Àpọ́nlé kó wà ní ipò wọn ń pèèyàn lọ ba Yorùbá gan mọ́, torí àwọn ọba Yorùbá kan ti ń ba orúkọ ọba Yorùbá yẹn, orúkọ ọba Yorùbá gan jẹ́, wọ́n ti ń bàjẹ́ nísìn, torí kò sí bó ṣe lè jẹ́. Ẹ má ti dé adé ọba Yorùbá, kò gbọ́dọ̀ gbé ẹ̀sìn ju àṣà lọ.
Kò gbọ́dọ̀ gbé ẹ̀sìn.
Ànìkan má ṣe ẹ̀sìn bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọba ní ìsìn wọ́n ti gbé ẹ̀sìn lórí ju àṣà wa gan lọ. Nígbà táwọn ọba aládùn agbábá wa ń sọ àṣà nù, kí ni iyì tó wá wà ń bẹ̀? Nígbà tí K1 náà ní sáwọn bá jókòó sórí àpèrè bàbá wọn, àwọn náà bá wọn bẹ̀rẹ̀ orin, wọ́n sọ ní gbogbo palace pé orin orin náà máa kọ. Àwa Yorùbá tí lùsì fókọ̀sì nìyẹn lórí àwọn kan tá a pè ní nǹkan àṣà wa. Ní tó bá jẹ́ tiwa, tiwa náà ló yẹ kó máa jẹ́. Ní tí ò bá dáa, a ti kà sí ipò pé kò dáa náà ni. Ní tó bá dẹ̀ dáa, yóò máa dáa lọ náà ni. Mo sọ pé jíjáde tí K1 jáde, àwọn ò sọ pé kí ló dé tí wọ́n jáde fún right wọn, ṣùgbọ́n ká má dúró nídúró pé àwọn gangan ló kàn, kó tọ́ sí wọn, àwọn kan ló kàn, torí kò Kò fi tiwọn ní kò ya Àwùjalẹ̀ yìí, àwọn tó bá jẹ́ chieftains wọn àbá àwọn tó jẹ́ afọbajẹ́ wọn, ó yẹ kán jókòó kí wọ́n wò dáadáa o, ká má borúkọ Ìjẹ̀bú jẹ́, torí Ìjẹ̀bú wọ́n ti kírètì kankan ní gbogbo àgbáyé táwọn ẹ̀dẹ́ rè culture wa, àṣà wa, ìṣe wa, wọ́n rí lára àwọn Ìjẹ̀bú.
Kò dé káṣà yóò bàjẹ́.
Ìyẹn nígbà tó bá ń ṣe ojúde ọba.
Ah, wọ́n ní town ni, wọ́n ní town.
Aláàjì, wọn ti ń ṣojú ọba pẹ́.
Wọn ti fẹ́ bá.
Tọdún tí wọ́n ṣe, ó yà mí lẹ́nu látàrí pé Arise News kan gbé live. Kẹwàá wo bí wọ́n ti gòkè dé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ náà dẹ̀ máa ń sponsor program yìí.
Ọ̀pọ̀lọpọ̀ lè ṣe, ṣùgbọ́n ní ìsìn tẹ́ bá sọ wípé àwọn bíi 61 jà sí oyè Àwùjalẹ̀, wọ́n máa jẹ́ kí iyì tán fi ń wo ojú stool Àwùjalẹ̀, wọ́n á jẹ́ kó wálẹ̀, wọ́n á jẹ́ kó drop, kò ní dàbí ti tẹ́lẹ̀ mọ́, torí bàtà máa fi ìjà ìjà lónìjà lọ́la tó wá padà yan ọba tán, ìgbà tó bá fẹ́ ṣe ọdún tó máa ń ṣe, ara àwọn tí ó dìde wípé àwọn ọba tí wọ́n ní kì í ṣe ọba tiwa o, ibẹ̀ ni ìkùnsínú, èdè àìyedè yóò ti máa bẹ̀rẹ̀.
Èdè àìyedè yóò ti máa bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀.
Nígbà tó bá yẹ ká ṣojú di ọba, àwọn kó jókòó wípé àwọn ọba ń ṣe òkè ṣọba tiwa.
Àwọn èèyàn ní lè jáde tán.
Wọn nílé jáde torí ọba ilé tó wájà, gbogbo aráàlú ló fẹ́ràn ọba tó wájà pé tó bá ṣojú di ọba, inú àwọn èèyàn máa ń dùn.
Ọmọ pọ̀ bá wọn ni. Ṣùgbọ́n ilé máa fẹ́ jẹ́ kí fashion wà.
Ṣùgbọ́n ẹ tó bá fẹ́ impose rẹ̀ tó jẹ́ pé báyìí báyìí tí faction ti wá wà kó tó di pé wọ́n yan ọba, tó máa yan ọba náà tààrà ojú ọba yóò rí bákan o.
Definitely, ojúde ọba yóò ní máa kún bíi tẹ́lẹ̀.
Àwọn kó jókòó jókòó pé ẹja jókòó lé wa ká máa ṣe tó kì í ṣọba tèmi. So káwọn àgbààgbà ìlú, àwọn àgbààgbà ìlú ní Jẹ̀bú ká bá fojú wò ó, tó tá bá wo ojúde ọba tó ń ṣe, àwọn ìlú mìíràn ní à ń bẹ̀ ọ́ under Ogun State, àwọn náà ti fẹ́ máa ṣe ìṣe bá ṣe máa ń ṣojúde ọba, àwọn náà ti fẹ́ máa ṣọdún tiwọn ṣe bí torí pé wọ́n kọ́ nǹkan gidi látara ojúde ọba ni.
Mo ń gbádùn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn.
So káwọn àti ìdílé Fúnṣẹ́ngọ́ àti ìdílé Fìdípọ̀tẹ̀, káwọn ò ṣe fúnra wọn, ká má sọ díjà, torí tó bá fi ìjà yan ọba, tó bá padà install ọba, yóò padà yọ ọ́ lẹ́ o nígbà tó máa ń ṣojú di ọba o.
Fìdípọ̀tẹ̀. Torí yóò yọ because ẹ wá dúró.
Ó máa yọ lẹ́ o.
Ok, ẹ wo ọmọ òye, gbogbo àwọn ọmọ òye 60 tí wọ́n jáde yẹn, gbogbo wọn náà cooperate tí wọ́n ṣe ojúde ọba pẹ̀lú ọba ẹyọ kan tó kú.
Ọlọ́ba kan.
But nsìn tó bá lọ in favour of ẹnìkan, Ẹ wo division yẹn.
Káwá wo bí táwọn yòókù wá wà. Wọ́n wá kọ́ ìṣe òwe àwa break. Wọ́n máa takò ara wọn.
Maverick kò ní fẹ́ pé Ọ̀rọ̀ yẹn á fẹ́ dàbí ìlẹ̀kẹ̀ tí wọ́n máa sọ pé bí ìlẹ̀kẹ̀ bá ti já, kò kún pé mọ́.
Bẹ́ẹ̀ ni. Tó wá dẹ̀ fi rí bẹ́ẹ̀ báyìí, àbó lè mọ̀ sí nílùú mọ́.
Ojúde ọba yẹn, record ẹ̀ ó máa wá drop.
Á drop, alájì. Tó dẹ̀ fi agídí yan ọba, tó fìjà yan àwọn yòókù, wọn lè bá wọn fi ẹ̀mí ìfẹ́ lo gbogbo tó máa ń ṣe níjẹ̀bú, wọn máa sọ díjà.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tíjà bá dẹ̀ ti ń wáyé, wọ́n ti ń bá tàwọn bandit nìyẹn o.
Ah, níbo lè àtúgbọ́rọ̀ gbà? Ẹ mọ́ dẹ́rù bà mí.
Ah, àárín ìlú òrọ̀gbà, àwọn kan tó wá bẹ̀rẹ̀ ìjà, wọn ń para wọn, wọ́n ti ń bọ́ bandit nìyẹn.
Ah.
Kí lè bá àmọ́ ṣẹlẹ̀ ká tètè yanjú ẹ̀
Ẹ ti fẹ́ mọ dẹ́rù bà mí.
Ká tètè yanjú ẹ̀ ní sí Aláàjì, kí wọ́n má bàa ṣẹlẹ̀, ká tètè mọ yanjú ẹ̀ ní ìsìn. Tí wọ́n tó wá ti di pé ìdílé kìíní ò gbọ́ tí ìdílé kejì mọ́, àwọn ìdílé ilé wọn á ní faction.
Àwọn tí bí náà, àwọn náà ní kò dẹ̀ yẹ.
Wọn á ní Tí wọ́n padà á yan ọba tán, ojúde ọba yóò mẹ́ẹ̀ o.
Kọ́mọ̀ tiẹ̀ ni pé wọ́n mọ fúnra wọn kúkú tí ẹ bá pàdé ara wọn.
Bẹ́ẹ̀ ni, òun náà là ń sọ.
A lè máa lé blow.
Ibi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n á sọ di ìjà abẹ́lé mọ́ra wọn lọ́wọ́.
Kọ́ padà wá díjà gbòòrò.
Kò rí bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ ti dàrú bẹ́ẹ̀ yẹn, ó lè fa tíjẹ̀bù fi lè má tó mọ́.
Nígbà tí ọba àná ti kú bá ló ti ẹ̀ka ti tètè ṣètò.
Ẹ wá wo ọ̀rọ̀ olórí ọmọọba Ìjẹ̀bú. Àwọn èèyàn ń blame gbogbo àwọn ará Ìjẹ̀bú pé kílẹ̀ ń wọ́gbà tó fi Wàsíù jẹ́ olórí gbogbo ọmọọba. Wọ́n ní wọ́n sọ pé ṣé ẹ rí i pé signal ní kíní yẹn jẹ́ fún yín, ipe ẹni tó jẹ́ olórí gbogbo ẹ̀yin ọmọọba òun rèé o. Tọ́ba bá kú tán, wọ́n believe pé ẹni tó jẹ́ olórí gbogbo ọmọọba òun lọ́ba kàn.
Ó ní.
Wọ́n ní ẹ̀bá ti yarí nígbà tí wọ́n fún ní olórí gbogbo
ọmọ ọba. Gbogbo ẹ̀ ti jókòó bẹ́ẹ̀.
Wọ́n lẹ̀ sí jókòó gbà ẹ́.
Tinú yín dẹ̀rù tẹ́.
Tẹ́yìn náà tó pàtẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní náà olórí gbogbo ọmọọba ó ti fẹ́ jọba o, kí ni fẹ́ ṣe báyìí?
Oyè yẹn ò tọ́ sí K1, Alhaji.
Ẹ dákun, sẹ́yìn àti K1 ń jà ní?
Àjà ẹran pé fans K1 ni mí. Oyè ọba ò tọ́ sí wọn.
Mo rí pé sáà ń tẹnu mọ́ kò tọ́ sí wọn.
Kò tọ́ sí wọn nítorí pé ìlú tó wá bá ń jẹ tíbẹ̀ tòrò, orúkọ rẹ̀ ò ní parun.
Bẹ́ẹ̀ ni, n tó sì jẹ́ tìlú dàrú náà.
Orúkọ rẹ̀ ò ní parẹ́.
Iyì tó dẹ̀ ń gbà ní music industry ó ju tọba mi gan, ó ju tọ̀pọ̀lọpọ̀ ọba lọ.
Káwọn jẹ́ Ọba tó wájà kórin ní rí pé káwọn orí ara àwọn ẹlòmíì tí ó rí ní rí pé ọba tó wájà ló ti dá wàhálà alẹ́ o, wàhálà ò ní ṣẹlẹ̀ báyìí o.
Ó ṣe ìṣọba mi gan. Kọ́dẹ̀ kọ́ sì mọ̀ fàdúrà ránṣẹ́ sí bàbá bàbá ló dáa.
Àwọn tí wọ́n jẹ́ abẹsẹ̀ wọn, àwọn afọbajẹ, àwọn olóyè wọn tó ti ń pín palace sí méjì àbí mẹ́ta, tó ti ń gbó lọ́wọ́ àwọn èèyàn, tó fi di pé àwọn 61 kọ lẹ́tà ikọ̀ ló ní interest.
Ó ga o.
So níbi tí gómìnà ti ní pé kí wọ́n dá dúró náà, ó kù díẹ̀ káàtó.
Ok, kò yẹ kí gómìnà náà sọ bẹ́ẹ̀.
Kí ni gómìnà ń dá sọ̀rọ̀ lọ́balọ́ba fún?
Ẹ ṣe ń pọ̀rọ̀ lọ́balọ́ba ẹ̀ ń pé ìjọba náà ló padà máa ń gbé pàṣẹ lé wọn lọ́wọ́.
Ìjọba náà.
Wọ́n mọ̀ ń pa ẹ̀.
Ṣùgbọ́n àwọn tó ní kàn dákẹ́ yìí.
Afẹ́ dàbí wà tí yẹn mú yẹn lọ́wọ́ dání. Àwọn rò pé gbogbo Wàsíù ní jẹ́, àmọ́ Wàsíù rí nǹkan kan tó ń lọ iná làwọn rí.
Bó ṣe ní kàn dákẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tẹ sódà.
Àwọn kan dẹ̀ ní pé ṣe pé politics ti lọ lábẹ́nú.
Alhaji, kí ni ò ní lọ lọ́rọ̀ òṣèlú Nàìjíríà? Ṣùgbọ́n mi nígbàgbọ́ pé kí wọn kàn jáde pé àwọn fẹ́ jẹ ni, ṣùgbọ́n wọn à lè jẹ.
Torí mi ń wo géèmù yẹn bíi pé tí K1 bá ló fẹ́ jẹ́.
Látàrí pé kí Ìran orúkọ Yorùbá mọ́ bàjẹ́.
So tí K1 bá jẹ́.
Orúkọ Yorùbá ti bàjẹ́ o. Nígbà tó bá jẹ́ tí ọba bá ń kọ́ lórí stage, cameraman tó wá oúnjẹ tí ó jẹ tó bá ń fún ní kù. Alhaji, ipò ọba kì í mọ̀ ṣe kákan jókòó ká dáadé ká máa ṣepò ọba lọ nìyẹn. Tábà wò gbèsè ayé Alhaji K1 The Ultimate, ipò wọn ò a máa rí gbèsè ayé ipò wọn kò tó sẹ́ni tí yóò jókòó sórí àpèlé ọba. Wọ́n á babẹ̀ jẹ́.
Kí lè àwa tiẹ̀ ń sọ yìí? Kí lè ń sọ?
Alájọ lọ alájọ ẹ̀ tábàdé fi lọ fi agídí pé àwọn ẹni àwọn tó fi lọ jókòó síbẹ̀, yóò kú díẹ̀ káàtó.
Ìtọ́kàn dún àwọn èèyàn ni pé ṣé wọn ṣáà ní láwọn padà máa kọrin ìyẹn ni.
Orin náà ló ń ṣe wọn, Aláàjì. Wọn à lè jókòó sórí àpèlé yẹn, kò fi tiwọn, wọn à lè jókòó síbẹ̀.
Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ rèé o lórí ọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Kwara. A sọ fún yín jò ní pé ìgbà táwọn sójà mú àwọn agbébọn, ìjọba ìpínlẹ̀ Kwara jáde, wọ́n ní irọ́ ni o, wọn ò mọ̀ ẹnì kankan, wọ́n ní ẹ mọ́ da àwọn sójà lóhùn. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti wá padà sọ pé lóòótọ́ ni wọ́n mú àwọn èèyàn, wípé ṣùgbọ́n àwọn Miyetti Allah onímàálù ni wọ́n mú tí àwọn ránṣẹ́ tán fún níbọn, tán sì fọ́n mọ́tò kankan lọ báwọn kojú àwọn agbébọn. So kí ni a sọ pẹ̀lú ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ pé wọn mọ̀ ẹnì kankan, àtìgbà tó ní àwọn tó ti rántí pé tó ti mẹ́nìkan?
Ìyẹn ló ti ẹ̀ burú jù, ìyẹn ló ti ní lójú jù. Kíjọba sọ pé wọn mẹ́nì kankan o, kíjọba wọn padà jáde pé àwọn báyìí táwọn ránṣẹ́ ni wọ́n mú.
Kì í sàn sọ́jà ni ẹ mú, kì í sọ ọlọ́pàá náà mú.
Mo máa lo example kò tó wá jẹ́ one business tó ń ta mọ́tò làwọn bandits dárúkọ, wọ́n á ti lọ fọlọ́pàá gbé, wọ́n á ti tì mọ́lé o. Gbogbo oníṣà ti gbé pé ẹni tó ń kó mọ́ fáwọn àwọn ajínigbé.
Ọwọ́ ti tẹ̀ o.
Tàbí tó wá jẹ́ pé ẹnìkan tó yẹ pé ó ń ṣe business tó ń ta spare part ni náà lọ dárúkọ olówó kan. Ṣùgbọ́n situation tó wá pé ìjọba náà dárúkọ wọn, àwọn tó lè dárúkọ ìjọba, wọn dárúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn dárúkọ ìjọba ìpínlẹ̀ Èkó, wọn dárúkọ Tógùn, ìpínlẹ̀ Kwara náà dárúkọ. Ó mi pé nǹkan kan ń bẹ níbẹ̀. Ìjọba àpapọ̀ ló yẹ ká bá wá àkànṣe sí i. Arabi tó yẹ káwọ̀ ọ̀dọ́ ká ti pariwo jáde lélẹ́yìí.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ á ṣí ojú òpó lẹ̀ fún yín bí a ṣe jọ máa ń sọ tẹ́lẹ̀. Ẹ jẹ́ àjọ tún sọ kẹjẹ́ ká yí àjọ gbé yẹ̀wò, kájọ fi ojú sùnùkùn, kájọ fi wo ọ̀rọ̀ náà. Tó bí ọ̀rọ̀ ṣe rí, mo rí pa ayé bọ̀ sáà ní wà kí wà òun lè jẹ́.
Mo mọ̀ pé tí mo sọ, Mr. Eko tọ́ wọ́n á support mi.
Hello. Pátápátá o.
Aláàjì, mo kí yín o.
Ooo.
Ọdún o, àti wàánú ọdún.
Ooo.
DJ Bàjẹ́ ayé bọ̀bọ̀, mo kí gbogbo yín pa kú ọdún o.
Ọkọ yín kí yín o.
Kí ìyá wa, ìyá rere, Big Lolly Mama, mo kí yín. Mo kí Alájà Bùnmi, mo kí Alájà Animaṣáun, Yèyé Oge, Yèyé Atáyé ṣe Sàmájà àtìyàwó wọn Sàmájà, mo kí yín o.
Sàmájà.
Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Miss Alaka, Mọ́mọdí, Ìyálọ́jà, Mrs Títílayọ̀ Òtílà Tàkúrẹ́, Yèyé Olúọdẹ, Àǹtí Mọ̀dínà.
Ìyé Èkìtì ti di presenter.
Senior Prophetess Mọ́mọ́ J, mo kí yín o. Ìyá wa ní Kenaland, mo kí yín. Yányán one, yányán two, ìyálòde, ẹlẹ́gbọ́n àgbà, ayé kò tán, ọ̀gá wa tó wà ní Dubai, mo kí yín o. Ìyá wa Táíwò, mo kí yín. Mo kí gbogbo yín pátápátá láì kẹyọ kan. Ẹ̀yin tí mi bá rántí dárúkọ, ẹ forí jì mí. Ṣé ẹ rí ọ̀rọ̀ ìjọba Nàìjíríà? Bó ti wù kó kéré mọ́, Ọlọ́run máa sọná, ó máa sọná sáárín gbogbo wọn ni.
Àmín.
Ẹni tèmi ò kàn lè ṣe kí n má ṣe pè. Tó bá ṣe pè yẹn lórí wọn gbà á máa fún wọn ni. Nǹkan tó bá ti jọ ara la fi ń wé ara, èpè la fi ń wo èpè, torí wọ́n sọ̀rọ̀ èpè ní àjẹmọ́ fún wọn back to back ni.
Wèrè la fi ń wo wèrè.
Ibi tá a bá yé lọ gan báyìí kò tẹ̀ yé èèyàn mọ́, torí ilé ayé yìí nírú wa wà nígbà táwọn bàbá Awólọ́wọ̀ tó wà nílé ayé àti Ṣàgárí. Rice, mo gbọ́njú bá rice tán ta àpò rice ní ₦50, àpò rice ìmí ₦25, kò tẹ̀ pé èmi ò pé ₦50. Bá àwọn rice yẹn ṣe rí category by category, bẹ̀tẹ̀lé tó wọ́n jù ní ₦50. Àpò sìmẹ́ǹtì tó da nǹkan míì, 3,000 náà ń tà á tẹ́lẹ̀, 3,000, 2,500. Ṣé ẹ mọ nǹkan tó ń pè lọ́kẹ́? Mò ń bi yín ni ò, ṣé ẹ mọ nǹkan tó ń pè lọ́kẹ́?
Ẹ sọ fún wa, mọ̀mọ́.
Ẹ dá mi lóhùn ni.
Ẹ sọ fún wa, mọ̀mọ́.
Ẹ ń gbà ní ọ̀kẹ́ ₦50 náà ń pè lọ́kẹ́ kan.
Ẹ ṣeun mà.
₦50 náà ń pè lọ́kẹ́ kan. Àpò sìmẹ́ǹtì ń náà tà ní 10,000, 11,000 yìí. Tán mú gbogbo ayé tán dàrú mọ̀ yàn lórí wípé kì í ṣe láyé náà ní láyé ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ẹ́ ibi tán bá jayé dé, ayé àmọ̀ pé wọ́n jẹun. Ọlọ́run á máa béèrè lọ́wọ́ wọn, ṣùgbọ́n kí gbogbo wọn rántí ò pé wọ́n ní gbé sílé ayé. Ẹ wo ilé tí Sanwó-Olú ṣe lẹ́kọ̀ọ́. Sanwó-Olú ń wọlé onílé, ń wọlé onílé, ń wọlé onílé. Ẹ́ ó wọlé ní Òwòrò Ṣòkí, wọ́n tún gbòòyàn mọ́nú ilé òun. Ibì kan náà tún ti ń wọlé báyìí, ilé tá ti kọ́ over 40 years, 30 years. Mo ti gbàgbé àdúgbò bẹ̀ yẹn nísìn. Àwọn ó kàjẹ́ pé àwọn Fúlàní náà ló pọ̀ jù sí bẹ̀bẹ̀. Ṣèbí àwọn Fúlàní yẹn ló yẹ kó lé kúrò? Tí ó yẹ kó fi tiẹ̀ pa tàwọn bàbá oníbàbá lára àtàwọn ìyá oníyá. Ẹ wọ́n ṣà ń ṣèjọba bí pé wọ́n ṣà ń lo ilé ayé bí pé wọ́n ní kúrò ilé ayé òun. Bàbá kan nísìnyí, mo fẹ́ lè máa sọkún fún ó láṣọ kan tó wà lọ́rùn òun ló wà lọ́rùn ní gbogbo ẹrù òun. Ó ní wọ́n ti lọ dẹrù òun sínú odò, tó jẹ́ pé àwọn kan ló tún lọ ń dáwó nìsín tán náà fẹ́ raṣọ mẹ́ta fún bàbá yẹn ní bàbá onílé ọlọ́nà tó ti nílé ara ẹ̀. Wọ́n láti jẹ́ta tó ti wọlé wọn, ibo náà sùn? Oníta ní gbogbo wọn sùn. Ṣé ayé ní gbogbo ilé yìí gan-an? Wọ́n dẹ̀ mú gbogbo ilẹ̀ wọn yẹn, wọ́n ta fún China. China náà ta gbogbo ẹ̀ fún. Kò sí kankan tó fẹ́ fi ṣe. Àwọn China náà ta fún àwọn China. Bóyá wọ́n dẹ̀ kúkú fẹ́ sọ gbogbo wa da China, kọ́ kúkú jẹ́ ká mọ̀. Ẹ́ ṣé irú gómìnà Kwara State tó ti táwọn bandits ti jáde, tó ti sọ̀rọ̀ pé òun ló kọ̀ pálé wọn lọ́wọ́, ṣé àwọn yẹn, ṣé wọn mọ nǹkan tó ń ṣe ni? Wọn kò sí kankan táṣẹ̀wádìí lè dìbọn kéke káwọn ọmọ ádámọ̀ kan gbà á lọ́wọ́ wọn mọ́. Àwọn ló ń sponsor Boko Haram. Àwọn kìtẹ́ ṣe eléyìí ti Kwara nìkan, gbogbo wọn ò ní títí dórí Tinubu ni, torí nǹkan tó ṣe tí Tinubu tó ti lajú lanu nù báyìí, tí gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ lórí ìjọba ẹ̀, tí ò lè takùtú, tí ò kàn lè jáde kó sọ̀rọ̀, kó tu ara ọ̀rọ̀ tá tu ara ìlú nínú. Àgbọ̀ pín lẹ́nu ẹ̀ ju bọ́ọ̀sì ẹ̀ ya 2027 ẹ̀ tó kó jáde. Gbogbo yín Ọlọ́run ní gbogbo yín lẹ́sà ń bọ̀ lọ́dọ̀ òun, kẹwàá kẹ máa jayé tó wù yín nílé ayé, ṣùgbọ́n kẹ mọ̀ pé ọ̀dọ̀ ọ̀lẹ́ ń fàtìbọ̀ sí o. Tóníkàlùkù kó wá gbà dájọ́ ẹ̀, either good or bad, bóyá rere ló ṣe àbí bí ló ṣe, wàá lọ sọ̀dọ̀ Ọlọ́run, wàá gbàdájọ́. Ìyẹn jẹ́ ti àwọn yẹn. Ṣe rí ké ṣe ké ultimate?
K1 the ultimate.
Ló ń jẹ́ Máyégún. Téèyàn èèyàn orógún tán, ó wà ìráyè lọ. Ogún ló orógún tán, ó wà ìráyè lọ.
Ó wà ìráyè lọ.
Gidigidi. Bẹ́ẹ̀ ni orin tó ń kọ yẹn, ẹ̀ẹ́dọ́ ṣé gbogbo bẹ́ẹ̀lì owó tán gbé lẹ́jú ẹ̀, bọ́ǹdù bọ́ǹdù owó tán gbé lẹ́jú ẹ̀ ní kinní yẹn, tí ó ṣèbí bóyá òun lè máa rówó tó jù yẹn lọ nípò ọba ni. Torí ó búrò ṣe báyìí, á pàpà níṣòwò méje kóṣù tó parí. Bó tẹ̀ ṣe ṣòwò kan ló ní kóṣù tó parí, kò mọ iye bẹ́ẹ̀lì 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 tán gbélé lọ́wọ́. Tẹ́nìkan ṣoṣo lè ná 5 million fún, tẹ́nìkan ṣoṣo lè ná 10 million fún. Ẹ ṣé ẹ àwọn Yorùbá wọ́n ti bàṣà jẹ́. Ẹ má kàn tẹ́ ẹ sọ pé ayé bọ̀bọ̀ máa sọ pé ṣé wọ́n ní bàṣà jẹ́, wọ́n ti bàṣà jẹ́ ni. Àwọn ọmọ ojú tó rọ́ lárí tó ń pọlá níyọnu sọ, wọ́n ti bàṣà jẹ́, wọ́n ti dojú àṣà, wọ́n ti dáàbòlè. Òun gan lálẹ́ gan ṣe é bínú sí gbogbo. Ó kàn jẹ́ pé tẹ́lẹ̀ṣẹ̀ bá ti ń jìyà ẹ̀ṣẹ̀, olódodo máa pín bẹ̀ ni. Àwọn tó mọwọ́ mẹsẹ̀ báyìí, wọ́n pín nínú ìjìyà wọn. Ṣé bí eléyìí làwọn àwọn bàbá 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 wọn ṣe ṣe ilé ayé gan kán tó lọ ni? Ṣé bí eléyìí náà ṣe ṣe ilé ayé tọ́mú gbogbo ilé ayé òótọ́ sọ́dọ̀ rúdurùdu, àtàwọn olè olè olè, àwọn afọbajẹ olè olè, àwọn afọ́fun gbégbénu, àmì fún lọ nílọ́pọ̀ owó ló ìyàn ọba nísìnyí, owó tí gbogbo tí pọ̀nrí wọn wá ń gbé, tọ́ wá ń gbé fáa, tọ́ wá ń gbọ̀ pẹ̀lẹ́ rọ́, tọ́ wá ń gbé sórí Facebook. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti fi Àwùjalẹ̀ jọba, tẹ́ bá ti fi K1 jọba lọ́nà ẹ̀rú, ẹ̀rú máa rú gbogbo yín ni. Owó tẹ́ bá gbà lọ́wọ́ K1 kò ní tó yín wo àìsàn. Alálẹ̀ máa bí yín, kò ní dàbí òkú Àwùjalẹ̀ tẹ̀sí rádàdà tó jẹ́ pé 25 million lọ́lẹ̀ gbà lọ́wọ́ àwọn ọmọ olóòkú. Kí ló dé tó wọ́n gan bá yé àwọn ọmọ Yorùbá jẹ́ bí eléyìí gan ná? Owó àti pòí ṣáá náà fi ṣe wọ́n, owó àti pòí ni. Òní náà wọ́n fi gbàgbọ́ rẹ̀ yìí ní gbogbo ìlú. Gbogbo àwọn Fúlàní o, àwọn Ṣáínà o, àwọn afọbajẹ o, wọ́n ti mọ weak point wọn pé owó àti kò ní problem wọn. Tẹ́ bá ṣàti lè fún wọn lówó ọ̀ọ́kẹ́ fún wọn nípò, problem ayé wọn ti tán. Wọn dẹ̀ wá kọ nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Tó ìgbà tán bá fi kẹ́ wà nù báyìí, tán bá fi jọba, ẹgbẹ́ ṣé ó máa gbádé sílẹ̀ tá lọ máa fi kọrin níná? Àbí ẹ tẹ̀dẹ̀ wá wò ó gan, ìgbéraga gan kọ́. Ibo náà fi ìgbéraga ẹ̀ sí? Kò sẹ́ni tó gbọ́ lọ. Ó kàn máa tẹ àwọn ọmọ Ìjẹ̀bú, ó kàn máa tẹ̀ wọ́n, á máa tẹ̀ wọ́n bàṣubàṣubàṣubàṣu ní etí ẹ̀gán máa burúkú tó níwó lọ. Ẹ ìbá tètè dá báyìí, kẹ́ tètè ronú yín wò ó, kẹ́ tètè ronú àsìkò tẹ́ ti lè revise lẹ́tì wáyé. Tó bá lówó tẹ̀gbà lọ́wọ́ K1, kẹ́ lọ dáwọ́ ẹ̀ padà fún, torí àti gbọ́ báyìí pé òun ní fáyàn, àti gbọ́ pé K1 ní fáyàn báyìí. A dẹ̀ mọ̀ pé ifá owó ló ń sọ̀rọ̀.
Ifá owó.
Bẹ́ẹ̀ ni, ifá owó ni. Kò tẹ̀dẹ̀ wá sí tálíkà kankankankankankan tẹ̀kàn lè gbé dìde mọ́, tẹ̀kàn lè fi jọba, kẹ̀kàn gbé dìde náà kúrò nínú òṣì, kẹgbẹ́ family ẹ̀ kúrò nínú òṣì náà. Ẹ́ ìwà tẹ̀yìn afọbajẹ wọ́n ń wò, ìwà yóò dá o, ìwà yóò dá o. Nǹkan tó máa lẹ́yìn tó jẹ́ pé àtọmọdọ́mọdọ́mọ yín ló máa jìyà ẹ̀, òun lẹ́ ra wọlé yìí o. Gbogbo ẹ̀yìn afọbajẹ ilẹ̀ Yorùbá, kìtẹ́ ṣàfọbajẹ ilẹ̀ Ìjẹ̀bú nìkan, gbogbo àwọn afọbajẹ ilẹ̀ Yorùbá ni. Ibi àwọn kan ló gbé wèrè wá sí ìwó báyìí, àbẹ́sẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn kan lọ ní olúwo ní fámú tífa tí wọ́n fọ́jú tó rẹ́ ní gidi mú, tó jẹ́ pé wèrè ló lọ mú.
Olólùwọ́ ti kírètì Boko Haram níwò yìí. Ìgbà bá yá nìṣe wọn gbogbo àwọn tí Múfú Ìwó tó kó jọ, wọn á sọ wọn lórúkọ. Báwọn jẹ́ àdìbò ṣe bẹ̀rẹ̀ tí wọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Tá sọra wọn lórúkọ. Ìgbà bá yá, ṣé àwọn ilé tí Múfútà Ìwó tó kó jọ ẹ̀ báyìí, ṣé kò ní sọ wọn lórúkọ? Ẹ̀yin ará Ìwó, ẹ ti gbàlejò Boko Haram o, ẹ ti mọ̀. Wọ́n ti gbàlejò Boko Haram. Bóyá àwọn ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn náà máa so bọ́ǹbù mọ́ ní ìdíbà, ẹ̀ tí mọ̀, tápá gbogbo yín dànù. Ẹ́ wọ́n kàn wọ́n mójú àṣà àti ṣe wọ́n bá yí ẹ̀jẹ̀, wọ́n gba èdè wa lọ́wọ́ wa, wọ́n gba oúnjẹ wa lọ́wọ́ wa, wọ́n gba aṣọ tá à ń wọ̀ lọ́wọ́ wa, ẹ́ wọ́n tó gbàṣà wa lọ́wọ́ wa. Ẹ́ kí ló wá kù wá kù gan-an? Kí ló kù wá kù? Onílẹ̀ á bí gbogbo yín o. Àwọn tó ti jẹ ṣáájú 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 tán ọba yé jẹ́, torí tó bá jẹ́ pé àwọn tó ti jọba ṣáájú, àwọn afọbajẹ ṣáájú, tó bá jẹ́ pé bí eléyìí náà ṣe lo ìsẹ̀mí wọn ni, ilé ayé wọn á ti bàjẹ́ látòrí wọn. Bẹ̀tà torí ti yín báyìí láyé ti ń bàjẹ́ lọ o. Ẹ̀yin afọbajẹ àtẹ̀yin ọba, ẹ̀yin ọba òfò, ẹ̀yin ọba àdánù tọ́nà kò ní jẹ ọba talẹ̀talẹ̀. Ẹlẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ ronú yín o. Ẹ ronú yín o. Àsìkò tó ti dá lélẹ̀, kẹyà látinú yín sílẹ̀, kẹ fi gbọ́ràn níbi tẹ́ ti ń gbọ́. Tẹ́ bá ti fi kẹ wà níjọba, kẹmọ̀ tẹ́ bá ń gbọ́ pé ó ti lọ.
Ó ti lọ nìyẹn o.
Oyè ọba ò kì í ṣe kan tá máa jẹ, oyè ọba ò kì í ṣe kan tá máa jẹ lọ́dún 4. Lọ́dún 4 tá a sọ pé ọba lọ ọdún 4 àbí ọdún 8, tá a kúrò ń bẹ̀. Kẹ́ mọ̀ pé ọjọ́ tí kéwàánu bá ti dàgbà tó dògbó tó rebi tàgbà rè gbàlẹ́ tó bọ́ lọ́wọ́ ìyá. Bó ṣe 100 years ló fẹ́ lò pẹ̀lú eléyìí tó ti lò, kẹ́ mọ̀ pé ìyá 100 years ló máa jẹ yín níjẹ̀bú, ó máa jẹ yín ni. Ẹ máa bèè tó bọ̀.
Ẹ ṣeun máa, Màmá Èkìtì, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú sóhun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì.
Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ló wà bá o.
Ẹ káàbọ̀.
Ẹ travel tẹ́lẹ̀ ní àárín yín náà. Ilẹ̀ sálọ lánàá.
Ah, ẹ rí mi lánàá lọ́wọ́ níṣẹ́ mo travel, ẹ pé ẹ rí mi.
Ẹ kú ètò bá mi.
A wà lórí ètò lọ, ẹ ṣeun.
Bí mo kí yín o.
Gbogbo ilé ń kí yín.
Ẹ̀gbà mi kí ìyá Èkìtì kan ṣẹ̀mí abẹ ìyá Èkìtì tí ó yọ amọ́mọ́ wa lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tún ní àtúngbà mi sí lónìí.
Alágbọ̀rọ̀ Ọlọ́run.
Ó jẹ́ jẹ́ pé aláàjì ẹ̀sìn tẹ wá dẹ́lẹ̀ díẹ̀ lébi tẹ wá gbé ọ̀rọ̀ Nàìjíríà wa. Ẹ̀sìn o. Ẹ̀jẹ̀ rí kí n kàkà lórí ọ̀rọ̀ àjọ ìdí.
Ẹ bá a dà sí.
Èmi ò èmi ò rèétí wà sáyẹ̀dì o, mo ti ẹ̀fẹ́ ètò ìkíni tó ti jù mí lọ.
Àbí o.
Bọ́ kódà kí wọ́n lo wọ́n bá lo nǹkan ní ìmọ̀ kí wọ́n lè sùn tó má jẹ fa kò sí ẹ̀ka tó lè mú àgbáǹdì. Táwọn ò lè yé pé ẹ náà yí ara wa lórí ìwé wọn kẹ́kọ̀ọ́ lè mú àgbáǹdì.
Àbí o.
Torí wàsáì tó fún ẹ̀ ń sìn, wọ́n tún wá ti lọ ṣe mistake. Wọ́n wá ti lọ ṣe mistake, the same mistake tó ṣe lórí tí òjò rí sínétọ̀ sí ní Lagos State, the same mistake yìí náà ni. Táìmù tó lọ fún primary ní Lagos, ẹ̀wọ̀n fẹ́ tó gba sínétì Lagos State lọ́wọ́ ẹ̀ ní 2012. Báwo pé ìyẹn ògbówó lọ́wọ́ tó ìyẹn bàbá ọmọ abẹ́ ọmọ ìjọba ọmọ Abẹ́òkúta yìí, Solomon Ọlọ́run ló Solomon tẹ̀sán tó gba sínétì lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ìyẹn kílèmù kọ̀tún gbà yẹn. Wàsíù Àyìndé ó kílèmù, ó lọ sí ọlọ dọ́bù sáwọn, ó lọ dọ́bù kílèmù Lagos Island àti sọ̀nà. Ṣe rí bí ṣe máa ṣe nìyẹn o, wàá máa kílèmù òun àbí kó máa kílèmù àdúgbò méjì. Ibi tó bá fẹ́ kílèmù sọ̀rọ̀, kílèmù sọ̀rọ̀, tó bá fẹ́ kílèmù Lagos Island, kílèmù Lagos Island. Èló ni Solomon Ọlámídé kan, èló ló ní lọ́wọ́ ní gbogbo ìgbà yẹn? Tí Wàsíù Àyìndé ò mọ àwọn gọ́fúnà, kò mọ Tinubu ńgbà yẹn kí wọ́n bá tó gba sínéètì yẹn mọ́. Kódà kò Wàsíù Àyìndé ò tiẹ̀ kó ní primary rárá, kàn wọ́n ṣe owó tíkẹ́ẹ̀tì lásán. So Ihun tí ó ṣẹlẹ̀ sí ló ti ṣẹlẹ̀ sí yìí sìn. Ókè náà, ẹ̀yin ẹ wo ìgbà àtijọ́ tí Wasiu Ayinde ti ń pariwo tẹ́nibọ̀dì ti ń gbọ́. Hello sir.
À ń gbọ́ yín dáadáa.
Àtijọ́ tí Wasiu Ayinde ti ń pariwo tẹ́nibọ̀dì ti ń gbọ́, ṣe bí fìdípọ̀tẹ̀ fìdípọ̀tẹ̀ ni máa parí ní máa pè ẹ̀.
Fìdípọ̀tẹ̀ ni o.
Fìdípọ̀tẹ̀ ló máa ń pè ẹ̀ ní kíní kan wọn kíní kan ìgbẹ́ ẹ̀fọ́ òde fìdí láti tàlàyé ti fọ́ tí táwọn yẹn ti ń gbọ́ Wasiu Ayinde, fìdípọ̀tẹ̀ sí ni. Ókè, kí ló mọ ẹ sálọ fún ẹ fèsìgbúà ní ọdún yìí? Torí pé ó ti lọ kí èmù double NDG bẹ́ẹ̀ sìn. Jọ́là bí o tí Nàìjíríà ta fẹ́ gba backdoor wọlé bí àtàwọn DR Congo, àwọn players wọn mẹ́fà tí wọ́n lọ lo double dual citizen tó fún òun Nàìjíríà tó ń bá fàáṣì tí wọ́n fẹ́ dọ́gbọ́n lọ́wọ́ kọ.
Báyìí.
Ohun tó ń sọ̀rọ̀ nìyẹn, because ó lè máa lo dual citizen tó bá máa jẹ́ pé fìdípọ̀ tẹ̀ ní wọ́n. And ọba tó kú, kọ́nà fọ̀rọ̀ kọ́ba tó kú, ọba tó kú ti mọ̀ pé fìdípọ̀ tẹ̀ ni wọ́n fi fún ní olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú. Tó ẹni tó kúrò bẹ̀ tẹ́lẹ̀ máa ń tó ní FCMB yẹn, àkọ́fẹ́ tí orúkọ máa yẹn ni Ọ̀túnba Ṣùbọ̀mí tó ní FCMB yẹn, tí àwọn pé máa yẹn ni olórí ọmọọba tẹ́lẹ̀. Family tìyẹn dẹ̀ níyì, àwọn family wọn ni ọba tó wà ń bẹ̀. Family wọn ló kú, ọba tó wà ń bẹ̀ tó jẹ. Wọ́n dẹ̀ ti mọ̀ kókó tó kan family wọn, ó tún di bóyá bíi after bíi ẹ mọ̀ pé àwọn mẹ́rin ní family yẹn àbí márùn dẹ̀ ni wọ́n máa ń jẹ́. So wọ́n ti wọ́n pé family wọn ni last. So ìwà àgbọn ìyàwó ti wá, ìdípọ̀tì ó ti wá, so that à sì wá kan family wọn. Lóyún tó bá lè fún lọ́mọ lórí ọmọ ọba yẹn, yóò ti dàgbà, èjì kò ní lè gẹ́ èjì yẹn máa disqualify. Ẹ ti mọ àyè tí wọ́n máa ń ṣe. So ẹ mọ̀ pé just like bíi pé ẹni tó fẹ́ lọ jọba nìbàdàn, tó fẹ́ fi jẹ mọ́gàjí, ṣé mọ̀ pé ohun tí ò dáhùn wà ṣáà, ohun tí ò dáhùn Barrister onímọ̀gàjí jẹ nìyẹn nílùú Ìbàdàn, because popularity yẹn tí ó wà affect wọn láti jẹ́ pé wọ́n fẹ́ sọ pé kí now ẹ wá wo ẹ wo àwọn fìdípọ̀ tẹ́sìn, àwọn náà ti sọ pé ọjà ń gbà tí àwọn ìwà ìfọ̀sìngbúwà. Tó bá tó náà mú ọmọ wá kí èrò ẹ̀ náà ni.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀. Ó dà pé kọ̀ọ̀kan wọlé, kọ̀ọ̀kan wọlé tó ń já wọn dànù lórí ìlà. Kọ̀ọ̀kan ti wọlé tó ń já wọn dànù lórí ìlà. Ẹ lè pè wá padà. Ó dà pé ìpè kan ló wọlé, ìpè ló wọlé tí ó jẹ́ yín kúrò lórí ìlà, ìyẹn Mr Azeez Ọláwálé. Ìpè kan ló wọ orí ẹ̀rọ yín lẹ́yìn apá abẹ́yẹn, kì í ṣe látàpá bí yìí tí ó já yín kúrò lórí ìlà. Ẹ lè padà pè wọlé. A ti ṣe ojú òpó sílẹ̀ fún àwa tí a bá fẹ́ dá sí ètò lónìí. Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ayé gbẹ̀ngbẹ̀.
Yányán tù.
Àwa nìyẹn o. Kì í ṣe bí Màmá Èkìtì.
Àbí.
Yeah, so mo kí gbogbo ilé o, happy Friday.
Gbogbo lè kí.
Ah, yeah, Màmá Èkìtì tí wọ́n ti fún mi ní sermon tí mo fẹ́ lọ gbọ́ ní mosque lẹ́nu yìí. Wọ́n ti ṣe fún mi already mi tó ti ń sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn ìwà sí àwọn tó ń darí Nàìjíríà tó ń wò. So but ìyẹn ti fọ èmi o, ìwà àwọn Nàìjíríà yẹn ó ti di bárakú, ó ti mú èmi ti mọ̀ pé bọ́ ṣe wà ń tiwọn nìyẹn. So moving forward, ayégbègbè máa ń sọ kinní kan tí kò yé mi. Mò ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ ọ̀bọ̀, kò yé mi. Èyí tí ò yé mi ni wípé Nígbà tẹ́ bá sọ pé àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, kí ló fẹ́ ṣe? Èmi, the way I'm looking at it, ṣé wọ́n fẹ́ para wọn ni? Kò sí anybody tó fẹ́ para ẹ̀ náà. So what can they do? They cannot. Tó bá jẹ́ America àbí àwọn developed nation lẹ́tí sọ pé àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, I will say yes, because téèyàn bá lọ tọ́dọ̀ bá kóra wọn síta báyìí sí yìí, tó bá lọ ń complain níbì kan, there will be a change, there will be something is nǹkan tó wà significant ni. But èmi ò wá mọ̀ bóyá kò ń ṣe Nàìjíríà tí mo mọ̀ ṣá. Nàìjíríà tẹ́mi mọ̀ ọ̀rọ̀ ẹ̀ bá kóra yín jáde, ẹ lọ fìyà jẹra yín ni, kò sí problem. Tó bá wùn yín kẹ́ lọ fìyà jẹra yín, tí wọ́n bá wá da tí ẹ̀gà sí sí yín lára. So mi ò mọ nǹkan tí kinní yẹn gangan tó lè ṣe now. Tó bá yẹ pé kó má dìgbò ni, I will support that, pé kó má dìgbò, kó kí ọ̀dọ́ tó bá yẹ bí nǹkan bí self empowerment, kó try láti wá bọ́yẹ lè máa empower ara wọn. But it's ibi tí government ò bá ti ṣiṣẹ́, for me it is very very difficult for anybody tó bá fẹ́ wá, because mo kàn ń wò ó lórí mi pé ok, kí làwọn ọ̀dọ́ yìí fẹ́ ṣe? Ṣé èèyàn tẹ́bi ń pa èèyàn tó jẹun? I think èmi ti protest dáadáa Nàìjíríà, but gbogbo time tí mò ń protest yẹn, mo ní business mi tí mi ò bá ní, ṣé tí mi ò bá ní business, tí mi ò mọ nǹkan tí mo máa jẹ ní kinní ní máa ibo mo tiẹ̀ ti fẹ́ energy tí mo fẹ́ lọ fi protest ọ̀hún gan sef, cause kò yé mi. So ni mo kàn ń bá àwọn people yẹn wò, but that's why I tell you, mi ò put to for the most part lórí tèmi orí àwọn oníjẹkújẹ mi. But tí K1 yìí, ṣe rí K1 lójú tèmi, ṣé tó bá ti sọ pé wọn kì í dáfá fún ọba Ìjẹ̀bú, 60 gan ò tí ì tó, ó jẹ́ kó ní tó 1 million.
60 ò tí tó.
No, ó jẹ́ kó ní tó 1 million. Àwọn èèyàn tó wá láti Ìjẹ̀bú pọ̀ gan. Ojúde ọba tó ṣe tọ́ yìí, àwọn ọ̀rẹ́ mi náà ṣàlọ́gàn ṣe tí gbogbo ó jẹ́ káwọn ọ̀rẹ́ mi gan lọ kọ lẹ́tà náà, because òótọ́ ni, òótọ́ ni. Tó bá jẹ́ pé lẹ́tà ni wọ́n fi ń jọba, but I don't really believe that thing, because going back to the history, mo doubt wípé lẹ́tà ló fi ń jọba. But again, but personally, talk about lọ́dọ̀ tèmi personally, K1 ò kọ, it doesn't look like, lójú tèmi, mi ò dẹ̀ mọ̀ bóyá mi ò mọ bàbá yẹn tó ni, it doesn't look like èèyàn tó ní leadership skill. Èmi ò rí nǹkan kan, èmi ò rí, èmi personally, mi ò rí nǹkan kan lára K1 as a person tí mo lè kọ́. Bóyá ìṣòro sí, bóyá sísọ̀rọ̀ èèyàn ni, bóyá téèyàn ṣe ń address àwọn èèyàn ni, bóyá béèyàn ṣe ń ṣe pẹ̀lú àwọn èèyàn ni, bóyá mi ò rí nǹkan kan so far látijọ́ tí mo ti mọ bàbá yẹn tí mo lè kọ́ one little bit, right? But bóyá ìyẹn kọ́ ló fi ń jẹ́ yẹn jọba, bóyá owó or something, bóyá tó bá jẹ́ oúnjẹ, depending lórí nǹkan tó bá fi ń jọba. And because people tó bá ní kémi wá àwọn èèyàn tí mo lè fi ṣolórí, as far as tí mo ṣe kọ́kọ́ máa lọ, and olórí tí ò bá ń ṣe pé tí ilé ayé ṣe wà gan sef, olórí máa ń sá fún pò ní, because ipò olórí, ipò responsibility ni. Kò ń ṣe nǹkan téèyàn máa ń kọ lẹ́tà fún. Ipò tí wọ́n máa bẹ̀ ẹ́ pé kò wá ṣe, tó máa sọ pé ò ṣe ni. Those are the people that really those are the people that really want to do that. Àwọn èèyàn tó ní ìbẹ̀rù Allah lọ́kàn, tó jẹ́ wípé tí nǹkan bá ṣẹlẹ̀, tẹ́ bá fi mí ṣe olórí èèyàn 50, kẹ́ tó fi mí ṣe olórí yẹn, èmi mo wà responsible fún èèyàn márùn-ún, ìyàwó mi àtọmọ mẹ́ta. Nísìnyí tẹ́tí fi mí ṣe olórí èèyàn 50 yẹn, mo gbọ́dọ̀ mọ̀ kí ló ṣẹlẹ̀ sóníkálukú. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, báwo lọ́ọ́ yẹ máa wà òkè, báwo ni wọ́n ṣe máa, responsibility yẹn tóbi. But nítorí ẹ̀ làwọn èèyàn fi máa ń sá fún láwọn èèyàn tó bá fẹ́ ṣe kíní báwọn èèyàn tó jẹ́ pé kakọ̀ lọ máa ṣe nonsense, ká lọ máa ṣe rubbish ni lẹ́lẹ̀ mọ́, because èmi ò mọ why tí mo yẹ máa sáré lu ipò. Ṣé èèyàn máa ó jẹ́ bí o kí ló dé? Because I don't understand irú gbogbo àwọn ilé báyìí náà sí i ọmọ. Ok, tó bá jẹ́ ibi tí value wà ní, kí ni èèyàn lè rí kọ́ lára K1 lẹ́yìn pé èèyàn tó bá fẹ́ kọrin kó lọ kọ́ orin? Bàbá yẹn dùn, mo máa ń gbórin ẹ̀ tó dùn. Àwọn tó bá fẹ́ kọrin kọ́ lọ kọrin. Ṣé orin ló fẹ́ máa kọ́ gbogbo ìlú báyìí sí? Kò tiẹ̀ yé mi.
Àbí kí ni ìwà òótọ́ ni? Kí ni ìwà tó fi ń to ìlú, tó fi ń ṣe ètò ìlú téèyàn rí lára K1? Àwọn philanthropist tó jẹ́ kó máa wá fi joyè, èèyàn bíi Mr. Sowore tó jẹ́ kó lọ máa bẹ̀ wípé ẹ wá bá wa ṣe, because èèyàn tí ẹ rí wípé ní ìdúró ẹ̀ fúnra rẹ̀ ó ń jà fẹ́ ẹ̀tọ́ ọmọ ìlú. Ṣé nǹkan ṣe mi ò mọ̀ nǹkan tí ò yé àwa, tí ò yáwó èèyàn nínú, bóyá bòsí ni o, bóyá jẹkújẹ ni o, bóyá ṣẹ́rí poverty, nǹkan tí ò dá ni o. Nǹkan tí poverty ti sọ ìsọ̀lúdì. Ẹ wo àwọn bíi Very Dark Man tí wọ́n ń jà, kò sẹ́yìn tó perfect o, don't get me wrong o, but nǹkan téèyàn bá rí lèèyàn máa sọ. Kò tiẹ̀ dá kéèyàn tún máa lọ tọpinpin èèyàn gan sef. Nǹkan téèyàn bá rí, let it be enough for you. Yeah, nǹkan tá a bá rí la máa sọ. Now we see these people, they will go out, bóyá wọ́n wá padà rówó ń díẹ̀ o, I don't care. Nǹkan tẹ́mi ò ṣe kí n care nìyẹn. Tó bá ní Very Dark Man rówó níbi tó ti ń ṣe kíní, ẹjọ́ ṣé kó má rówó ni? Oníkálukú ò lọ sí business títí ẹ̀ ńgbà tó ń lọ. Tó bá ní Yomi Fábíyì rówó níbi tó ti ń ṣe kíní, ẹjọ́ ṣé kó má jẹun ni? Ẹ ṣe jẹ́ kí gbogbo wa wà reasonable now. Èèyàn mélòó? But irú àwọn yẹn, wọn ò ní mú wọn lọ́ba o. Irú ok, ṣé K1 nù sìn, ṣé bàbá fẹ́ forin lẹ̀ ní tó bá ti bẹ̀rẹ̀ tọ́sọ̀rọ̀? Ọ̀rọ̀ yẹn ò yé mi báyìí sìn. But again, mo kàn ní kí n kí gbogbo lé, mo kí everybody o, mo kí yọ́yọ́ one.
Ẹ ṣeun.
Mo kí Mr. Ayeko tán.
Yan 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 yan.
Mo kí Alhaji.
Yan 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 ya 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 ya.
Alhaji, tẹ bá tún lọ, tẹ bá tún pé yányányányán bí tẹ ṣe ń pè é, màá dé mọ̀mọ́ fún yín lówó lunch. Tẹ bá lè mọ̀ pé ó ń dùn mọ́ mi.
Ga, ẹ ṣeun gan ni.
Ok, mo kí mo kí gbogbo lé o.
Ẹ ṣé, sir.
Gbogbo ilé.
Thank you very much.
Yes sir.
All right.
Yes sir.
Ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì.
Ọ̀rọ̀ tí yányán tuntun wọ́n ti sọ, wọ́n rí ọ̀rọ̀ sọ tí wọ́n dẹ̀ rí dìmú níbẹ̀, látàrí pé wọ́n sọ wípé qualification wo ni K1 ní láti fi jẹ́ kí wọ́n fẹ́ jọba, pé tá a bá ń sọ̀rọ̀ ìwà, pé ṣé wọ́n níwà téèyàn fi ń jókòó lórí ìtẹ́ ọba, orí àwọn kankan dì mú lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Nípa ọ̀rọ̀ tí wọ́n tún sọ náà pé wọ́n ní mo máa ń mẹnu mọ́ ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, pé ọ̀dọ́ tó bá jáde pé kí náà fẹ́ ṣe. Àwọn tó ń jáde náà, ebi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n. Tá bá wo ìjẹta àyànná, nígbà tí àwọn NLC, Nigeria Labour Congress, táwọn yẹn tí wọ́n jáde ní ìlú kọ̀ọ̀kan látàrí ètò ìdáàbò ètò ìlú tó mẹ́ẹ̀ díẹ̀, ara àwọn tí wọ́n jáde, ara àwọn àgbàlagbà tí wọ́n jáde, kí ló dé tí àwọn ọ̀dọ́ tó jẹ́ pé apá ọ̀dọ́ tí àwọn ọ̀dọ́ ó mẹ́hẹ̀? Àwọn kan tí mò ń gbìyànjú láti mo sọ, tí mò ń sọ ní Ọ̀túnba, tẹ́ bá ṣe ń gbọ́ wa, ara àwọn kan tí mò ń gbìyànjú láti sọ ni pé tá bá wo ti ìpínlẹ̀ Èkó ní Lagos State lánàá, níjẹta, a máa rí i pé bàbá wa Fẹ́mi Fálànà àtàwọn díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn obìnrin, ará àwọn àgbàlagbà ọkùnrin tí wọ́n jáde, tí wọ́n ṣe peaceful protest látàrí pé àwọn ajínigbé àti agbénipa, àti látàrí pé gbogbo àìfọ̀kànbalẹ̀. Wọ́n dẹ̀ fi tó àwọn èèyàn létí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ wálé fún ètò Kérésìmesì àti ọdún tuntun, ìyẹn Christmas and New Year, tó jẹ́ pé inú fu àyàfu, ẹ̀rù ń ba àwọn èèyàn láti wálé, ní ọ̀pọ̀lọpọ̀ fi jáde láti ṣe ìwọ́de lánàá tó jẹ́ peaceful protest. Irú nǹkan báyìí, ó yẹ káwọn ọ̀dọ́ náà tiẹ̀ lu opportunity láti tẹ̀lé irú àwọn bàbá Fálànà, àwọn gbogbo àwọn tí wọ́n jáde lánàá, láti bá wọn jáde fún ìwọ́de yìí. Tá a bá wo ìlú Àbújá náà, a máa rí Comrade Ọmọyẹlé Sowore, àwọn náà jáde, àwọn náà lédi àwọn protest lánàá. Ọ̀dọ́ mélòó la jáde? Irú nǹkan báyìí ló yẹ káwọn ọ̀dọ́ tí wọ́n ní kí a máa jáde, káwọn náà tiẹ̀ káwọn tiẹ̀ jẹ́, káwọn náà jẹ́ kan lára àwọn voice of the people, kó má jẹ́ pé àwọn kan nìkan ni wọ́n ń ṣe é, káwọn náà tiẹ̀ jáde. Aríwé ẹ̀ protest àná, everything went well, is a peaceful protest. Kò sí pé Jàgídíjàgan, ẹjá jáde ká tiẹ̀ sọ tiwa, kó mọ̀ tiẹ̀ jẹ́ pé àwa náà tiẹ̀ wà nílé àti ẹ̀ jókòó. Ó ní ohun tí mò ń gbìyànjú láti sọ, torí pé tá a bá wo àwọn orílẹ̀-èdè mi bẹ́ẹ̀ ṣe sọ, bí irú Amẹ́ríkà tiẹ̀ wà, even lórílẹ̀-èdè Ghana tá a wà níbí yìí, àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, àwọn ni wọ́n ń jáde láti sọ ohun tó kù díẹ̀ káàtó fún ìjọba. Kì í ṣàwọn arúgbó, kì í ṣàwọn àgbàlagbà. Tá a bá dẹ̀ wo house of government wọn náà, tá a bá wo àwọn ministers wọn, tá a wo gbogbo àwọn tí wọ́n wà lórí ipò tí wọ́n ń ṣèjọba lórílẹ̀‐èdè Ghana, àwọn ọ̀dọ́ ni wọ́n fẹ́ pọ̀ jù níbẹ̀. Àwọn ọ̀dọ́ ni wọ́n fẹ́ pọ̀ jù níbẹ̀. Ṣùgbọ́n tá a bá wo torílẹ̀‐èdè Nàìjíríà, àwọn grandfather, àwọn grandmother ló pọ̀ jù níbẹ̀. Even ní ọjọ́ tó lọ díẹ̀ sẹ́yìn tí ààrẹ orílẹ̀.